Babe. I'm sitting more. Kí ló ṣe?
Ṣáwọn mi ò bí mummy máa like me.
Ah, you ló sọ ṣe bí wọ́n sọ pé fẹ́ meet wọn.
Wọ́n mọ.
Okay, look here. This is what my mom has been waiting for all her life. Show me here.
Are you serious?
She will love you. If I were you, Mama worry kan kó má yẹ pé wọ́n á ní. Mommy.
Pẹ̀lẹ́ àjókòó. Pẹ̀lẹ́ wà ìyá. Hey, pretty girl.
Mommy, fiancé mi nìyẹn.
Kó mójú lọ sọ́jà.
Ẹ̀yin náà mo fi jọ, àbí?
So pretty.
So, Tèmítọ́pẹ́ lórúkọ ẹ̀.
Tèmítọ́pẹ́.
Mommy, ọmọ Ìjẹ̀bú ni o.
Ah, iṣẹ́ ló ṣe ọkọ mi ṣe. Kò sí ẹ̀ ó rí ó tún lọ ó mú ojú kí ní ẹ̀ sójú òun tó dára dé. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ wá sóríire.
Àmín.
Sórí ètò wọ inú ilé wa ìwá. Wàá bí sùn, wàá bí wàlẹ̀, ojú wa ní tiẹ̀. Sórí ní ìta àmọ́ ẹ̀ yìí, gbogbo nǹkan wá tí màá máa ṣe kí ni, ó tún máa dá sí i. Èmi náà wá gbé ọmọ sẹ́yìn bá máa jó mẹ́la ní pọ̀ mẹ́la.
Ah, báwo lẹ ṣe mọ̀ bí àmì ò tí ì pọ̀ tẹ̀?
Ó dẹ̀ pọ̀ sí ibú o. Ojú ẹ̀ ló ṣe rétérété, gbogbo ẹ̀kẹ́ ẹ̀ ló dàbí ìgbà tó ti gbá yán mi.
Ẹ parí, ṣé o gbọ́? Ìwọ tí mo sọ fún ẹ pé wọ́n lè dúró. Ẹ́.
Àbó ti gbé nǹkan mi ni. Wọ́n fi jẹ́ kí iṣẹ́ yá mi jàre tó bá tiẹ̀ ti gbé mi ẹ́. Ẹ̀yìn ìlú gbogbo ẹjọ́ ṣá. Ojú kan ẹ̀pẹ́ ojú kan ẹ̀lẹ́ ni, ó ti yé ẹ. Wàá tọ́jú ẹ̀. Èmi ò ní láti sọ fún nǹkan tọ́jú ẹ̀ torí èmi lèmi bímọ mi, mo dẹ̀ mọ bí mo ṣe réèzì. Ó ti gbọ́.
Yes, ma'am.
Ẹ ló kọ́ ó dẹ̀ gbẹ̀kọ́. Ṣé wàá tọ́jú ẹ̀?
Yes, ma'am.
Pẹ̀lẹ́, èmi ò ní yú ilé mi yìí wọlé kò ṣe bó bá ṣe wù ẹ́. Ó ti gbọ́. Bóyá kẹ́ wọnú kíchìn kẹ́ lọ wá nǹkan kan tó máa jẹ. Ilé ti di ilé ẹ o. Má ti jú. Má ti jú.
No, not today, mommy. First time, ni. So ẹ ká ṣe lálejò. After that, òun ló máa ṣe everything.
Ẹ ń gbọ́ ṣe bó ṣe fẹ́ nìyẹn.
Ayé òye. Ayé òye. Ayé òye.
Daddy, ṣe ṣáà ń take our medications, eh?
Yes, of course. Bí mo ti ṣe jẹun tán láàárọ̀ yìí, mo fi gbogbo.
Ah, that's good. Daddy, mo ní good news fún yín o.
Good news.
Bẹ́ẹ̀ni sir. Bọ́lájí àfẹ́sọ́nà mi, ó ti mú mi lọ mọ mọ́mì mi.
For real? Ó ti mú ẹ lọ?
Bẹ́ẹ̀ni sir.
That's good. Kí ni ẹ wá bá bọ̀, ṣé ó bá ojú rere mọ́?
Ah, bẹ́ẹ̀ni sir. Mọ́mì ẹ̀ tiẹ̀ nice gan sí mi. Ìṣe lọ welcome mi dáadáa. Kódà gan wọn fẹ́ kí n lọ níjọ́ tí mo lọ. But torí pé mi àti Bọ́lájí ní one or two places tá a fẹ́ lọ, a ní láti kúrò ń bẹ̀.
Good news gidi lélẹ́yìí. I'm so happy.
Me too.
Inú mi máa dùn ọ́. Mo máa wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ṣe lábìkún kékeré, kò wá ṣe lábìkún àgbà. Mo dúpẹ́ ọ̀tọ́ Ọlọ́run fún mi kọ́ o, ó béèrè ìdí.
Kí ni ìdí sir?
Nítorí wípé èèyàn méjì ló ṣòro tọ́ nílé ayé yìí. Àkọ́kọ́ ni ọmọ òrukàn. Nítorí pé tó bá gba ọmọ òrukàn sọ́dọ̀, ní àtàrí wípé kò tọ́jú ẹ̀, kò ṣe dáadáa fún, kóun náà lè jẹ́ èèyàn, kí ó má ronú pé ìyá àwọn àbí bàbá òun ò sí láyé. Nígbà tó bá ń tọ́jú ẹ̀ lọ, tí ìjọ́ kan bá lọ wáyé, tí o ṣe mistake pẹ̀lú ẹ̀, bóyá àwọn ló ṣe é ní o, bóyá òun ló ṣe é ní o, àbí ẹni misunderstanding, ìjọ yẹn ló máa rántí pé ó máa ṣe tí ìyá òun àbí bàbá òun ò sí láyé o. Káyọ̀ pé bàbá òun wà láyé ni ìbá má rí bẹ́ẹ̀. Ó possible kí bàbá ẹ̀ wà láyé kó má tọ́ tó ẹni tó ń tọ́jú ẹ̀. Ẹnì kejì tó tún ṣòro tọ́ ni opó. Tí èèyàn bá bẹ̀rẹ̀ sí ní tọ́jú opó, látàrí pé kò má jẹ́ kó ronú pé ọkọ ẹ̀ sí láyé, tó wá ń forí ṣe tó ń fọrùn ṣe, ọjọ́ kan máa jẹ́ ọjọ́ kan tí misunderstanding bá wáyé. Ìgbà náà ló máa rántí pé ah, ọkọ mi Àkànmú, kájẹ́ pé nígbà tó wà láyé ni eléyìí ọba bá ṣẹlẹ̀ sóhun o. Ọkọ ẹ̀ lè wà láyé kó má rí ìtọ́jú tó ní. Ìyẹn ló ń jẹ́ kí ẹ̀rù máa bà mí látìgbà tí mo ti gbà ẹ́ tọ́ pé Ọlọ́run fún mi tọ́. Mo wá dúpẹ́ nítorí achievement kan ní pé kéèyàn tọ́mọ, kó parí education ẹ̀, kó rí ọkọ, kó tún wá rọ́kọ olóore. Bí èèyàn bá gẹṣin nínú mi lọ́jọ́ tèmi, onítọ̀hún ò ní kọsẹ̀. Ìyẹn bẹ́ẹ̀ o, ṣùgbọ́n wá gbọ́, ọ̀rọ̀ àgbà ni mo fẹ́ kó tẹ̀lé o.
Okay, sir.
Wọ́n ní ọmọ burúkú lọ fẹ́, àna burúkú lọ ṣe é. Inú mi wá dùn fúnra ara ẹ ló ti ròyìn ìyá ọkọ ẹ báyìí. Ó túmọ̀ sí pé o ti ní àná dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ṣé o mọ̀ pé abíwọ̀ náà lóore?
Bẹ́ẹ̀ni sir.
Àbí ká bínú kò tó ká túnra ẹni bí kí wọn náà wá túnra ẹni lò kó wùwà dáadáa o.
Yes, Daddy.
Oúnjẹ tí baálé ilé kì í jẹ, ìyàwó ilé ò gbọ́dọ̀ ṣe o.
Mo ti gbọ́ sir.
Ẹni tó bá náà ń fọ́kọ tí ò fẹ́ lé ọkọ kò ìrọ́kọ fẹ́ o. Bó ṣe fẹ́ ọkọ ẹ, wàá fẹ́ ya ọkọ ẹ, wàá fẹ́ àwọn ọ̀rẹ́ ọkọ ẹ, gbogbo àwọn tó wà ní sọ̀rọ̀ ọkọ ẹ ló máa fẹ́ dáadáa o.
Kì sir.
Má dẹ̀ kọjá àwùjọ ẹ, ibi tí ọkọ ẹ bá fi ẹ́ sí, ibi tá a fi yọ̀ sí ló ń ṣòro sí. I rest my case. Ó dọwọ́ ẹ.
Bẹ́ẹ̀ni sir.
Tí Yorùbá bá sọ wípé ó dọwọ́ ọmọ, kí ló yẹ kọ́mọ wí padà? Wọ́n bá ní ó dọwọ́ ẹ̀, wà ní ó dọwọ́ Ọlọ́run.
Ó dọwọ́ Ọlọ́run.
Ó dọwọ́ ẹ̀.
Ó dọwọ́ Ọlọ́run.
Kò jù bẹ́ẹ̀ lọ.
All right, Daddy.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Ẹ jẹ́ n sáré wo nǹkan tó wà kitchen. Ah.
Ẹ wò madam, ẹ ṣáà ti rí gbogbo nǹkan tí mo sọ fún yín, ẹ má jẹ́ kó pẹ́ kó tó gbèdé o. Gbogbo nǹkan tí mo rà pátápátá ni kẹ́ bá mi deliver. Àná ọ̀rẹ́ mi yìí náà, ẹ jọ̀ọ́ o, mi ì lè fẹ́ kẹ́ disappoint me in any way.
Ẹ̀yin ni mo mọ̀, so ó di dandan kí n ṣe wọn dáadáa because torí pé mo máa ń ṣe yín dáadáa lẹ fún wọn wá.
Bẹ́ẹ̀ni, yes.
Ẹ má worry.
No problem. Ó tiẹ̀ ti ní káàdì yín, so òun náà á pè yín.
Ẹ má worry.
Okay. Ẹ má disappoint mi o.
All right, ma.
Kò sí problem.
Okay.
Okay, ma.
Ẹ má worry, mo ti gba nọ́mbà yín, màá fún driver, ó máa wá drop.
All right, ma.
Ẹ ṣé o.
Baby Tọ́pẹ́. Ẹ gbé dúró bẹ́ẹ̀. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ta lẹ fẹ́ hug? Ìyá òṣì, ìyá rádaràda, àgbàyà òṣì. So ẹ̀yin lè rí èmi títí kẹwàá hug mi.
Àbọ̀ Tọ́pẹ́, kí ló tó ń ṣe bá àgbàlagbà lẹ́ni tó ń bá sọ̀rọ̀ yìí náà? Ó kò fẹ́ yí ọmọ ẹ lásán ni náà.
Yọ ọmọ ta ni? Ṣọmọ wọn rí ni? Ẹ gbà mí. Wọn tẹ̀ tí mọ ẹni tó fẹ́ yọ ọmọ. Stupid woman. Wọ́n tẹ̀ ti dà mí lọ́pọlọ ọrùn mi ìtẹ̀ mọ́bi tí mò ń lọ. Wá yí ẹ kó bá mi ní mọ́tò. Nonsense. Yọ òṣì.
Bàbá rí ohun tó rú ni lójú, ó má ṣe ní ní kàyéfì ni ó
Ṣé wọ́n dẹ̀ ní wọn mọ́tò mọ́? Mi mọ̀ kọ́ tó ń bá wọn rò. Sọ̀rọ̀ ságbàlagbà bíi pé wà tí wọ́n wà nù ẹgbẹ́. Ẹ má bínú mà, ẹ jọ̀ọ́ mà.
Mo ṣe ń wo nọ́mbà mọ́tò ìwọ ní sùúrù. Ọlámídé ni mò ń wò yìí náà. Mọ́tò ẹ̀ bá mi catch up, bá mi catch up pẹ̀lú ẹ̀. Mo ní láti sáré bá mi. Tó bá lè cross ẹ̀ gan-an bá mi. Park, park, park. Ẹ̀yà park mọ́. Jẹ́ ń bọ́lẹ̀. Mo ń bọ̀ jọ. Ọlámídé, báwo ni?
Mo wà, ìwọ ńkọ́?
Ó yà ẹ́ lẹ́nu pórí mi. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu, Ọlámídé. Ṣebí wọ́n sọ wípé ojú àtúnra rí, òwe àkàlà ni. Ojú wa dẹ̀ ti túnra rí nìyẹn. Ìwọ àti 10% àti everything mi rí kankan. Mi ò tiẹ̀ wá ṣe matter right now. Ṣé orí jù tó wà nílẹ̀ báyìí báyìí ni wípé ṣọmọ tó wà nínú mọ́tò yẹn? Tèmítọ́pẹ́ ló wà nínú mọ́tò yẹn. Ọmọ tí a gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí gba properties àwọn òbí ẹ̀ lọ́wọ́ ìyá ẹ̀. Ṣé o rántí?
Wọ́n ní pẹ́gbọ́n mi ò ní kú tẹ́gbọ́n mi bá kú kọ́ Ọlọ́run. Báwo mo ṣe máa ṣọ̀rọ̀ ayé mi? Ṣé tèmi ò ní gbé báyìí?
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, kí ló dé? Kí ló fàrònú? Mi tí notice ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ò ń ronú. Kí ló lè tó yẹn tó ń rò?
Ọ̀rẹ́ mi, nǹkan ń ṣe mí. Nǹkan ń ṣe mí, ẹ̀dì ẹ̀mí ńláàgùn ìyá ẹ̀ ni ò jẹ́ àmọ́.
Ó jẹ́ máa tàn rẹ̀. Ọmọ aráyé ti notice ẹ̀dìyẹ tó ń ká gúọ́gúọ́. Ìwọ ni kò sọ ohun tó ń ṣe ẹ́ ká lè mọ ohun tá a máa ṣe sí i.
Ọ̀rẹ́, ṣe bó ṣàmọ̀ pẹ́gbọ́n mi wà ní dùbúlẹ̀ àìsàn? Tá bá wá nípò máa pẹ́, tó bá lọ yá ńkọ́? Tá bá lẹ́gbọ́n mi ò ní kú tẹ́gbọ́n mi bá kú ńkọ́? Níbo ni mo ti máa bẹ̀rẹ̀? Ẹ̀gbọ́n mi ò tí ì kú sìn. Ìyàwó ẹ̀ ti ràgà bo gbogbo nǹkan tó ní. Ní nǹkan tó jẹ́ pé èmi àtẹ̀gbọ́n mi la mọ̀ gbogbo bá ṣe ṣe wàhálà tí nǹkan yẹn fi di bó ṣe dà yìí. Ẹ Ó ti tó bí oṣù kan sìn tí mo ti ń bẹ ìyàwó ẹ̀gbọ́n mi pé kó fún mi lówó kékeré kan. Níṣe ló ń sọ fún mi pé òun ò fẹ́ nànà apà. Jọ, ṣé tẹ́gbọ́n mi bá kú, ṣé yóò ní jẹ mí, ṣé tèmi ò ní gbé, kí wá ní gbogbo èrè ìyà tí mo bẹ́gbọ́n mi jẹ?
Ìyẹn máa le díẹ̀ o. Ṣùgbọ́n sórí ti ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ yẹn, ò ṣe jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ náà. Sórí tẹ̀gbọ́n ẹ̀ yẹn, relieve wọn stress yẹn. Tẹ́ ń gún wọn lábẹ́rẹ́ lénìí, gún wọn lábẹ́rẹ́ lọ́la. Gbogbo ìnira yìí ó ti pọ̀ jù. Jẹ́ ká help wọn kó lọ sinmi.
Ọ̀rẹ́, sinmi. Ó mì pé ká yanjú ẹ̀gbọ́n mi.
Tí mi ń fẹ́ jọ bẹ́ẹ̀, tí mi ń sọ lọ́rùn.
Ṣé kò wà ní lẹ́yìn?
You suppose trust me now. Gbogbo yẹn na small thing. Sórí bí gbogbo property ṣe máa dọ́wọ́ títí ẹ kékeré nìyẹn, àmọ́ bá ṣe máa gbà á lọ́wọ́ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀.
But ọ̀rẹ́ mi, ṣoṣo ẹ̀ pé kò ní lẹ́yìn?
Kò lè lẹ́yìn. Ah, trust me now, kò lè lẹ́yìn.
Tó bá ti sọ pé kò ní lẹ́yìn, kò sí wàhálà.
Àṣegbé kan kò sí, àṣepamọ́ ló wà.
Now you are talking. Ṣé gan ni ọ̀rẹ́ mi, Ọlọ́run á dúró tì wọ́n náà.
Àṣegbé kan kò sí o,
Bẹ́ẹ̀ kò tọ́ pẹ́.
Tó ń yí ẹ bó ṣe wá wà yẹn, ó ti wá díyàwó ọmọ tèmi o.
àṣepamọ́ ló
Kó o wá lọmọ bó ṣe máa kó gbogbo properties ọ̀hún, bó ṣe máa dá padà fún un. Nítorí pé kí ni olórùka ti dé báyìí tó fẹ́ gbòrùka ẹ̀. Wo mi o, ó mọ̀ mí láti àná kó tó dé ni. Ó ti mọ̀ mí láti ìjẹta, ó mọ̀ mí láti jọ́tijọ́tijọ́tijọ́ kó tó dé ni. Ó dẹ̀ mọ itú tí mo lè pa. I give you just 7 days. Ọjọ́ 7 péré ni mo fún ẹ. Tí ò bá dá padà, kò ní kí n sọ̀rọ̀ jù. Wọ́n ní ẹni tó mọ àti wáyé olúùnàgùn, òun ló máa mọ àti padà ẹ̀. Ó ṣe máa ṣe yọwọ́ ẹ̀. Tèmi ni wípé kí properties ọmọlọ́mọ kó padà sí lọ́wọ́. Ṣé wàá òkè lẹ́ẹ̀kan sí? Kó yá wà òkè ni o. O tiẹ̀ ní choice. O ní choice kó wà òkè lọ.
Ayé òye. Ayé òye. Ayé òye. Tabari ohun tó rú ni lójú, ó má ṣe ní ní kàyéfì ni ó.
Oh, màá pẹ̀ padà, màá pẹ̀ padà. Ah ah, ẹlẹ̀ ẹlẹ̀.
Ó ga, kí ló ń ṣẹlẹ̀? Kò yẹ kó máa rí bẹ́ẹ̀.
Ah, kí ló ń ṣẹlẹ̀ náà?
Kò sí much.
Wow, ah, mo ti gbà yẹ kó ń bọ̀ gan. Kí ni kọ́lọ̀ kan lò?
Brightness.
For sure.
Sure.
Okay. Kí ló ń ṣẹlẹ̀?
Ó yá, mo fún ọ.
Oh.
Picture máa yẹn pẹ̀lú gbogbo details ẹ̀ ló wà níbẹ̀.
Ẹ̀jẹ̀. Eléyìí ó ti pè.
Tẹ́ bá ti parí iṣẹ́, a máa settle balance. Fọkàn ẹ balẹ̀.
For sure. Ẹ̀jẹ̀. Gbàdánù. Kò sí wàhálà. Iṣẹ́ ti fi yín ṣe.
Ẹ ṣe.
Ẹ̀wọ̀n ó yẹ kó mọ̀.
Ẹ má jẹ́ kí traces wà o, ẹ bá wa ṣe clean job. Mi tẹ̀ trust yín.
Ẹ̀pẹ̀rẹ̀ lọ́dọ̀ mẹ́ta nìyẹn pírẹ́sìtì báwo kò sí nǹkan tó jọ. Ẹlẹ̀ ẹlẹ̀ ẹlẹ̀.
Ó ga. Ó ga.
Mo mọ̀ ọ́ dáadáa lóòótọ́, mo mọ̀ ọ́ lánàá kó tó dé ni.
Láíláí. Never.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ẹ. So ẹ fẹ́ sọ fún mi pé bí gbogbo yín ṣe wà yìí, kò sí èèyàn kankan ní yín tó fẹ́ kí ìyọkọ ẹ̀ máa bóun gbé? Ṣé wàá mọ adùn tó wà nínú kí ìyọkọ èèyàn bá yàn gbé, especially tẹ́ bá ṣẹ̀ lọ bímọ, tẹ́ gbọ́mọ wálé, tí ìwà tọkọ ẹ wá gun òkè lọ, tẹ́ lọ ṣe me and my husband, mommy and daddy, you know, kí ìyọkọ wa máa bá yín tọ́ ọmọ? The only iṣẹ́ tẹ́ni ní kẹ́ bọ́ sísàlẹ̀. Tọ́pẹ́ àní, "Yes, mommy."
Ó dé wá fọmọ lọ́yàn. Ohun tó bá dẹ̀ ti fọmọ lọ́yàn tán kó gùnkè lọ. Kí mọ́mí tún pè é létà. Tọ́pẹ́! Yes, mọ́mí. Oúnjẹ mà ti ready o. Adùn bẹ ni pé kí ọkọ wà kó máa bá yín ṣe gbogbo ẹ̀, kó máa bá yín gbégbá, kó máa bá yín gbàwọ̀ ẹ wá sọ pé ẹ̀yin ò fẹ́ yọkọ̀. Ẹ má sọ ọ̀rọ̀ ẹ̀ mọ́ jàre.
Oh, never. Bí mo wà yìí, èmi ò lè jẹ́ kí ìyọkọ kankan wá jókòó tì mí. Kí ni kí ló ṣẹlẹ̀? Ìgbà yẹn lọ́mọ ní tó bá gbé gbá o ò mọ̀ gbé, tó bá gbà wo ò mọ̀ gbé. Mo bí mo ṣe wà yìí, mi ì tiẹ̀ fẹ́ kí ìyọkọ kankan wá jókòó tì mí rárá rárá. Kí ló ń sọ lẹ́nu?
Òkèrè báyìí òun lọ̀rẹ́ tí ń dùn o. Ìgbà yẹn náà máa débi tá a máa fẹ́ràn mẹ́ta jẹ tó máa ní à ẹranko làwọn dẹ̀ fi ń jẹun bí ìyàwó ẹ̀ ló fà á o. Wò ó, ṣó ti rí sí finish yẹn ẹ̀ nonsense ló máa ń fà. Mi ò dẹ̀ fẹ́ kéèyàn kan kó ṣe kí ni kó wá da iyẹ̀pẹ̀ báyìí kó fi sínú gàrí fún mi. Ìráyè òṣì o.
Ẹ gbà mí, mo rógo o. Ẹ wo gbogbo nǹkan tẹ̀sán látàárọ̀ ni mo gbọ́. Ọ̀rẹ́ mi, látọ̀jọ́ tí mo sì mọ̀ ìta tíjọ́ ń gbé as a friend nínú ilé ìbí ọmọ ìyá. Ọlọ́wọ́ bá mi gbọ́, èyí nìkan ló sọ̀rọ̀ ẹni tó lọ́pọlọ.
Ah, kí ló dé mi like insult tó fún mi yìí náà? Ah.
I'm not insulting you. Peter máa sọ̀rọ̀ lọ sí Èkó, kó máa sọ̀rọ̀ lọ sí Ìbàdàn ni mo mọ̀ ẹ́. So ìwọ náà ti gbà pé o ò fẹ́ yọkọ báyìí.
Mi sọ pé mi ìfẹ́ báyọ̀ ọkọ mi ń lé o. Mi ìfẹ́ kájọ máa gbé. Ewo làbúrò wá bá mi gbé fún kíni?
Ẹ wo, ẹ mọ̀ pé Mrs. No Nonsense èmi.
Yes o.
Àmọ̀ bẹ́ẹ̀.
No time. Ìsídà mọ́tò já màmá ọ màmá já mọ́tò. Kí kan ṣáà ti ṣètò, mi ò ráyè kí ọkọ̀ kan á máa fún mi lọ́rùn. Ẹ ò gbọ́ bẹ̀ síbi kan. Èmi ò ráyè kí màmá ti kú, ó dàbọ̀, rest in peace. Adéṣòkú, abáṣòkú náà ṣe ìyàwó. Kò jù bẹ́ẹ̀ lọ.
Jọkẹ́.
Kí ni?
Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi báyìí ni pé ibì kan náà ni gbogbo yín sùn tẹ́ kọrí sí. Ṣé rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, kọ́lọ́hún ọba lókè má pààyà ọkọ tèmi. Kí ọkọ mi wà láyé kó wà láàyè kó lè bá mi tọ́bẹ̀jì mi, you know.
Kíkú má payá ọkọ mi, kíkú má payá ọkọ mi, kó lè bá mi tó méje o.
Kíkú máa pàyà ọkọ
mi o, kò lè bá mi tó méje. Ọ̀gbẹ́ni, sit your ass down.
Ẹ kú òṣì, ọ̀gá, oúnjẹ tèmi ti fẹ́ dé.
Kí ló ṣe lè? Ó ṣe bí idiot.
Lẹ́gà ẹ̀fù ìyàwó lé ní àárẹ̀.
Pépé máa ń gbé wá kó tó tutù.
Kí ló ń gbé bọ́ta?
Irú béèrè wo ló tún béèrè lọ́wọ́ mi? Gbóúnjẹ fún mi kó tó tutù jàre. Sọ̀rọ̀ pé lásán mu lọ wẹ̀ ni. Tára bá tutù tó ń jẹ́ gbóná bá bọ́ síkùn, gbogbo ẹ̀ ó ṣe bó ṣe kó ṣe ni.
Kátikàti.
Mo bí n pé.
Mo sí àkà.
Mo bí n pé.
Mo sí àkà.
Ṣé mo fi mo sí sí àgà ni? Ah! Irú orúkọ sórí kìlà bẹ́ẹ̀ pé ní àbọ̀ orúkọ.
Tó bá rí ohun.
Alójẹ mi dà.
Wo bí alábùkù gidi òní ọ́.
Kí ló rí?
Dákun mọ́ bínú, nígbà tó wọlé sóbó oúnjẹ nílẹ̀.
Ẹ̀yìn bá ń bẹ̀.
Nígbà tó lọ wẹ̀ tó jáde sóbó oúnjẹ ńlẹ̀.
Ẹ̀yìn bá.
Ẹ ọmọ ẹnu ní ọ nítorí èso ọmọ ojú tó bá jọ ọmọ ojú ni ó mọ̀ pé kò sóúnjẹ.
Ẹ ó mọ̀ wá mí. Ṣé bó mọ̀ wá mí fún mi mọ̀ wá bó níwà ní jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́. Ó ti mọ̀ pé tó bá dì sí oúnjẹ mi lẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé ó yóò tutù. Ó ti mọ̀ pé oúnjẹ tútù mo lè kọ́ sí Ọlọ́run kí n sọ pé ń jẹ mọ́. Inú yóò jẹ́ kó wọnú kíní kí sì lọ́kọ́ bá mi bóúnjẹ wá jàre. Ó lè kọ́kọ́ bá mi bu kíní júùsì tó bá tutù díẹ̀ kí n kọ́kọ́ fi yún rẹ̀ gbẹ.
Mo ti bù fún ọ òmu ni ṣebí inú ń gímù rẹ ń kó gbé ọ̀fun. Bẹ́ẹ̀.
Irú ọ̀rọ̀ wo ni? Dòdò mọ́mọ́ bá mi ọmọbìnrin yìí, mọ́mọ́ wá èṣù lálẹ́ yìí, mọ́mọ́ wá wèrè lálẹ́ yìí, mọ́mọ́ wá fa olórí burúkú wèrè. Àṣìgbà tí mo fẹ́ jáde láàárọ̀ yìí, ṣé ògbó náà mi ni?
Ẹ mo gba ayé ti lò ó.
Ayé ṣe kí ni?
Àti náwó.
Àbí kò fẹ́ dáa fáwọn ayé tó gbowó lọ́wọ́ rẹ̀ ni? Àbí ayé àwọn ayé fẹ́ bàjẹ́ ni? Mo fún wa lówó tó máa fi tó fi dáná fẹ́ mi, ìwọ láwọn ayé ti báwọn náwó. Ayé fẹ́ mọ̀ dojú ayé ni. Sọ fún mi.
Bí wọ́n gán gbójú rẹ ilé ayé ó jẹ mélòó mélòó kí ni
Mo bí pé má jẹun ojú ẹ o. Gbogbo nǹkan mo lè fi ṣeré ọmọ bóúnjẹ alẹ́ mo máa ń yà wèrè bóúnjẹ lọ́wọ́ ni o. Mo máa ń yà wèrè mọ́yàn lọ́wọ́ ni o.
Ẹ dúró sọ fẹ́ lù mí ni.
Olórí burúkú ni lórí oúnjẹ alẹ́ o.
Iṣẹ́ ká ó kàbù.
Má jẹun dojú ẹ o. Èwo ni kò ọfẹ́ wọn bá mi ṣeré ń tẹ̀wá fẹ́ bá mi ṣeré.
Ẹ sọ fẹ́ lù mí ni.
Àá sí mi ní jẹ́ mi ní jẹ́ lálẹ́ sọ, ṣé mo bọ̀ oúnjẹ alẹ́ ṣeré?
Ọmọ bọ́ọ̀ ní fúnú. Tó o bá fún ẹni ó lọ́nu mọ́ ọ̀bọ̀ wá lù mí.
Ṣé mo bọ̀ oúnjẹ alẹ́ ṣeré ni?
Kò sóúnjẹ kó o kú gbà náà.
Ọmọ wo nìyẹn? Ah, ìyàwó mi. Bóòní.
Mọ́mí wa,
Bàbá ọkọ mi, ẹ kalẹ̀ o.
Bóòní jàre.
ẹ kalẹ́,
Àwo ìyàwó mi ṣàlàfíà ní ọjọ́ mẹ́ta.
a dúpẹ́,
Kí ló ṣẹlẹ̀?
Kò sí wàhálà.
ẹ káàbọ̀.
Mo kàn ń gbọ́ ariwo fatafata fatafata. Ṣé kò sí?
Yáyá fíìmù kan la wò.
Ẹ àwọn tẹlifíṣàn.
Àwọn kan wá fẹ́ mọ́ bí ohun ẹ̀rín lẹ́ ń gbọ́ àbí.
Àyà mi sì já, mo ní kó má yẹ pé bóyá ká má rí o.
Ìrà kò lè sí kankan.
Ẹ káàbọ̀.
Ìyàwó mi, ojú ẹ̀ ló ń dán yìí.
Yes.
Pẹ̀lẹ́ máa jẹ.
Kí ni kó bá yín dáná?
Iná.
Bí a kó bá yín ro bí àmàlà àti kó mọ gbóná ká bu ewédú sí lórí.
No, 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 I don't want Mi ì jẹun wa.
Ẹgbẹ́ wa ò jẹ mọ́mì wa. Ẹgbẹ́ wa owó tí mo ròyìn. Wọ́n láwọn ò jẹ, wọ́n láwọn ò jẹ.
Ẹ jẹ́ kí wọ́n bá yín ro sẹ̀mó tó fẹ́lẹ́ alọ́bẹ̀ òsì.
Àní wọ́n láwọn ò jẹ. Ẹ ṣe bẹ́ẹ̀ wá òkè mọ́mì wa. Ẹ rọra. Ẹ kú rìn. Ẹ jẹ́ bá yín bomi wá kẹ́ fi.
Ẹ wo, ẹ sọ pé ẹ fẹ́ di àmàlà àti ewédú.
Má ṣe yọ ọdún mo ti mí nídìí omi mi nídìí.
Ẹ tún bomi.
Àmọ́ wà òkè.
Kẹ́sì máa wo pàǹdò náà dáa o tó bá.
Bàbá ọkọ mi, kí ló ń ṣàlejò?
Ìwọ ká lè tẹ́ra wa lọ́rùn náà ni.
Ṣé bí bá pa mí wàá wọ kíchìn máa sọ jẹ?
Bẹ́ẹ̀ni.
Kò lè tó yẹn.
Ẹ mọ́mì wa, olómi ọsàn ńkọ́?
No, I'm fine.
Wọ́n láwọn ò fẹ́ nǹkan kan. Ẹ lẹ̀ ẹ fìlà tó.
Ó ṣe jàre bàbá ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́ jàre, ẹ kú rìn. Èmi rò pé bẹ́sẹ̀ tí ń bọ̀ yóò rẹra díẹ̀ ni mo ṣe ń kọ́kọ́ ń fóúnjẹ lọ yìí.
Mo wà òkè sẹ́.
No problem. No problem. Àwọn ará ilé ńkọ́?
Àwọn aráalé wà o. Lórí ọ̀rọ̀ àwọn aráalé náà ni mo wá rí yín sí.
All right.
Ọmọ yín fẹ́ ṣe wedding.
Ẹjọ́ ṣe. Ẹjọ́ ṣe. Àbí kí lẹ̀ ń wo mi fún ẹjọ́ ṣe? Tí ó bá yẹ kó lórí burúkú ní Káyọ̀dé. Ṣé tí ẹ bá fẹ́ ṣerú nǹkan báwọn? Ṣé ọ̀dọ̀ ẹ tó jẹ́ ìyàwó ẹ̀gbọ́n mi ibẹ̀ ló ti yẹ kọ́kọ́ lọ gba déètì, àbí kó kọ́kọ́ wá lọ́dọ̀ tèmi náà kí n lè fún déètì pé à déètì báyìí lọ́yẹ kí n kọ́kọ́ bọ́ sí o. Ẹ lọ jẹ́ kó máa lọ sí kí Káyọ̀dé lọ sí tó fẹ́ sí. Èwo ló sí gan? Ọmọ ọdún mélòó gangan ní Káyọ̀dé? 15 years. Ọdún ìkan ní ó pé 15 years. Ní sẹ́ kánjú márèjì tó tó bá. What all this?
Káyọ̀dé kọ́ ló fẹ́ ṣe wedding ni.
Tani?
Bọ́lájí ni ọmọ tèmi. Ṣé Káyọ̀dé ọmọ yín náà? Bọ́lájí ọmọ tèmi ló fẹ́ ṣe wedding.
Gbogbo èrò ọkàn mi ni pé Káyọ̀dé ọmọ tèmi máa fẹ́ ṣe wedding. Ọyọ́ àkọ́kọ́ àmọ́ lọ gba déètì ń ta. Irú rọ́bìsì wo?
Ẹ ṣé tí Káyọ̀dé bá tiẹ̀ fẹ́ ṣe wedding, ṣọ́ èmi ló máa kọ́kọ́ wá bá ní. Bọ́lájí ọmọ tèmi ló fẹ́ ṣe wedding, kì í ṣe ọmọ ti yín.
Ẹ Bọ́lájí ni. Ọkàn àìmọ́ bínú, ọkàn mi ọ̀pá pọ̀ torí pé ẹ̀ jẹun ni.
Oúnjẹ. Mi ò jẹun, mo ti wà òkè sẹ́ẹ̀. Èwo ni tọrọ oúnjẹ pẹ̀lú ti wedding? Ẹ ṣì sùúrù o, ẹ jẹ́ ká máa yànnàná ẹ̀ wò. Bọ́lájí fẹ́ ṣe wedding, mo dẹ̀ láti wá sọ fún yín.
Ní déètì wo?
Ẹ àti ìmọ̀ particular date.
Ọlọ́mọ yọ yín.
A sì ń yan, a sì ń tò lọ́wọ́ náà ni mo ní kí wá fi tó yín létí náà.
Ọlọ́mọ yọ yín o. Mo rò pé mú déètì wedding ọmọ ẹ̀gbọ́n mi lẹ́yìn ni. Àgbógbó wèrè ni màá ṣe fún yín pátápátá.
Àá ṣáà lè fa orí lẹ́yìn olórí, kò possible. Ẹ̀yìn torí ẹ̀ náà mo ṣe ní kí wá fi tó yín létí.
Tí bàbá bá kú, bàbá ló ń kú o. Èmi ni mo kú ń bàbá fún Bọ́lájí o. Nílé tiwa sínú tí ẹ bá ti lè jẹ́ ìyá ọkọ, bàbá ọkọ àti ìyá ọkọ àti bàbá ọkọ, aṣọ kan náà wọ́n gbọ́dọ̀ wọ̀ o. Lé aṣọ kankan náà ni. Ṣé wọn ká wá wọṣọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Kí ìyá wọ Kàmpálà, kí bàbá wọ Àǹkárá ni, kò lè bára wọn mu. Wọ́n ti mọ̀ pé ẹnu wa òkú. Èmi lèmi máa dúró ní ipò bàbá Bọ́lájí lọ́jọ́ náà gẹ́gẹ́ bí ọmọ ẹ̀gbọ́n mi. Léè tó sì túmọ̀ sí pé bẹ́ẹ̀ bá rán aṣọ tí ó jẹ́ aṣọ ti ọ̀dọ̀ yín àti tọ̀dọ̀ mi tí ó jẹ́ kọ́lọ̀ kan náà, ẹ mọ̀ jẹ́ ọ̀rọ̀ jẹ́ bùbá lásán ni ẹ ràn fún mi o. Mo mọ fẹ́ bá gbádá sí tí màá tẹ̀ fìlà, àwọn fìlà àwọn ará Ìlọrin tí màá tẹ̀síwájú gidi ni o. Agbádá Aṣọ àbàbà ọkọ àwọn ànáwó rà, táwọn ànáwó bá rà kí Bọ́lájí ọjọ́ wọn wá rà.
Ẹ̀yin lẹ máa ra aṣọ yẹn.
Ṣé wàá fẹ́ gbọ́ ta sọ nǹkan Ọlọ́run kan ni. Ètò ṣe kókó jù bẹ́ẹ̀ ni wọn ò kó owó sí wa lápòtá náà. Torí táwọn alága dúró, alága àjókòó bá bẹ̀rẹ̀, àwọn ìyún bí kí wọ́n gba gbogbo owó tí ń bẹ lápò èèyàn tán ni. Gbogbo tá a máa ná fún wọn, wọn àwọn àna wa ní ó kó fún wa o. Fine boy sọ̀rọ̀ fẹ́ o.
Ẹ̀ ń sọ sí pé a tún máa kówó lé yín lọ́wọ́, àtúkó káàṣì lé yín lọ́wọ́ ni.
Aláwọn àna wa ni wọ́n kó wa. Àwọn àna wa wọ́n kó wa. Fine boy lọmọ wa, Bọ́lájí fàìfà. Bọ́lájí tó táwọn obìnrin ó kò lójú ọ̀nà tí wọ́n mọ̀ wò pé bílẹ̀ yóò bá jọkọ ẹni kó jáde ẹni. Kó wá jẹjà fẹ́ bọ́ sọ́wọ́ ọmọbìnrin kan kó wá tó wá mọ̀ mọ́ ìkẹ́ fámìlì wa. Èmi ò fẹ́ o.
Nígbà tí ìṣe pé ṣe lè fẹ́ ta Bọ́lájí ọ̀hún, ṣèbó fẹ́ fẹ́ yàwó ni.
Ó tiẹ̀ tó kú kinní kan tí ń ti sọ gan.
Kí tún ni?
Ẹgbẹ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni mò ń ṣe. Léè tó túmọ̀ sí pé wọ́n ra aṣọ fún ẹgbẹ́ márààrún. Èmi kan yìí tí mo jókòó yìí, èmi ni mò ń ṣe ẹgbẹ́ TAMPAN, èmi ni mò ń ṣe ANTP, èmi ni mò ń ṣe YOFIPAN, èmi ni mò ń ṣe FIRAN, èmi ni mò ń ṣe IMAN. Gbogbo àwọn ẹgbẹ́ tá a ṣe ń sọ yìí, aṣọ kọ̀ọ̀kan níbi bá wọn jó bóyá jẹ́nu fàkátì.
Ẹ̀yin nìkan náà lè lè ṣe gbogbo ẹgbẹ́ yìí.
Lágbára Ọlọ́run.
Ẹgbẹ́ márààrún.
Wọ́n ń bá mi ṣe, èmi náà ń bá wọn ṣe. Àjọkọ̀ àjọ à ń bára ṣe. Wọ́n bá mi ṣe, mò ń bá wọn ṣe ni. Tó ti yé.
Ìṣẹ̀lẹ̀ ẹ tiẹ̀ try. Lẹ́yìn nìkan máa dá lọ sí gbogbo ẹgbẹ́ márààrún.
Kí ni kí wọ́n
Mo ṣọ̀kọ́ sẹ̀sẹ̀ lè ṣe meeting.
Àmọ́ gbogbo ẹ̀ náà mọ̀ ń bọ́ sí àárín ọ̀sẹ̀ nígbà míì.
Ẹ bá kúrò ní fípa, ẹ lọ sí nanta, ẹ lọ sí Tampan mo ti yàn yẹn.
Kásá àti Ṣé ebi tí wàá ń pa yín báyìí?
Ẹbí ò tí ẹ wò, ọ̀rọ̀ oúnjẹ kan ni mo bá wá, èyí tí mo bá wá ni mo lẹ ti yanjú ẹ̀ fún mi yẹn, kò sí problem.
Ẹwẹ ẹwẹ ẹwẹ, ẹ ti lè lọ. Ó sì kó àwọn nǹkan kan, ó sì kó òdílé o. Àkíyàwó lè bí sòkò lè bí wálẹ̀, orò lé wà bẹ́ẹ̀ o. Èmi ò fi ọ̀rọ̀ orò lé wa mi fi ṣeré o. Orò lé wọ́n wà ewúrẹ́ mẹ́rin tó nírùngbọ̀n gidi, wọ́n sì wá padìẹ tó kọjá yìí tó kọjá ọ̀run mẹ́ta.
Ẹ ṣe sùúrù, ṣé ẹ ti ń ṣe ìṣègùn ni?
Kó lè bá a dáa ní kíyàwó kí ẹsẹ̀ ìyàwó bá lè dáa náà ni.
Ẹ wà lẹ́gbẹ́ márùn-ún, ẹ máa wọṣọ oríṣi márùn-ún, wọ́n máa kówó sí yín lápò, wọ́n máa ra bàtà, wọ́n máa ra fìlà. Ẹ ṣe sùúrù, ẹ ní sùúrù. Bí ṣé wò yín, ẹ tún máa ẹ máa ní kó tún fún yín wristwatch o. Ṣé ẹ dúró ná, ṣé ẹ̀yin gangan lẹ fẹ́ ṣe ìgbéyàwó ni? Ó ti ń jọ bẹ́ẹ̀ o. Àbí ṣé kìí ṣe pé ẹ fẹ́ gbé, ẹ fẹ́ tún mo bí pé gbé báyìí?
Mo bí pé aago mélòó lárúgbó ni màá tuntun gbé, èmi ò gbàgbọ́ mo ti ráyà.
Gbogbo ẹgbẹ́ kan náà bí pé tó fẹ́ ṣègbéyàwó ni.
Ẹ wò ó, kó lè dùn kó lè dún gbogbo kí gbogbo lè kàn sí ni, kíyàwó lè bí sùn kó bí wálẹ̀, kó bí ọmọkùnrin àbíró, ọmọbìnrin àbíyè, níta tó ṣe kókó gangan nu. Àwọn afọ àwọn aráalẹ̀, àwọn aráalẹ̀ tó jẹ́ ti mọ̀lẹ́bí wa, á fún ọ ní tó bá kàkà fún ọ.
Ọ̀rọ̀ yìí ti yé mi, ìyá wá lójúlé ìrora.
Bó wàá ní tó ń jẹ ṣé ebi ò tí pa ẹni.
Ṣé ò sí nǹkan mi lórí ọ̀rọ̀ oúnjẹ? Mo débi òpá, ṣé kò sí?
Bẹ́ẹ̀ni sir. Yes, sir, but mo ṣe dín náà ni sir, so. No, of course I can do it, sir. So ìgbà wo lẹ fẹ́ kí n ṣe nǹkan kí n show up l'Abuja báyìí? Ọ̀la. Okay, sir. I'll be there, sir. No, sir, I can handle it. I can definitely. Iṣẹ́ tí mo gbà náà ni, sir. Ẹ ṣé gan, sir. First flight tomorrow, I'll be there. You can trust me. Bye. God. Babe. Babe. Babe, mi mo ń bẹ̀ sọ̀rọ̀ tá lọ. Kí ló ṣe é sìn?
Sọ fún mi kí ni ò ní ṣe mí? Ṣebí kọ̀ọ̀kan ló tún ti gbà ń sìn.
Yeah, ọ̀gá mi nìyẹn náà.
Mo mọ̀ pọ̀ ọ̀gá ẹ̀ ni tó ń sọ fún ọ pé wàá dé lọ́la, àbí bẹ́ẹ̀ kọ́? Èmi ò lọ́gẹ̀ẹ́ òpè ọ̀. Weekend la wà yìí náà tó jẹ́ kémi àti ẹjọ́ fi gbádùn ara wa. Ó tún fẹ́ lọ ṣiṣẹ́. Ó wá ní kí n má bínú.
Babe, this is how I'm going to support the family. Kò ṣáà ṣe pé mò ń lọ àbí mo lọ bá àwọn obìnrin. Iṣẹ́ mo ń lọ ṣe náà.
Ó tẹ̀lé lọ bá àwọn obìnrin.
Ta ló ní gbogbo tí mò ń make? Ìwọ náà ni.
Of course, èmi náà ni.
Ok, sọ fún mi, tí bá ní 1 billion ní, ṣé mi mo ní àbí wọ́n?
Èmi ni mo ní náà. Ah, ó sì máa máa béèrè irú question.
Ẹ̀yin kí ló wá dé tó wá ń frown nísìnyí ìgbà tó gbọ́ tó sọ kí n wá ṣiṣẹ́?
Àtúnṣe kí mi àti ẹjọ́ gbádùn ara wa tó wá lóun lọ sí Àbújá.
Ṣáyẹ̀ jalè, kọ́ lọ gbọ́kọ ẹ lọ.
Wọ́n lè gbé e lọ.
Don't worry, baby, okay? Gbogbo owó ń sẹ́ everything dey change. Tí ìbá lówó lọ́la máa wá kọ́.
Ah, tí ìfẹ́ bá wà, màá dúró.
Tí ìfẹ́ bá wà. Ṣé ti gbọ́rùn Davido yẹn?
Èwo ń bẹ̀?
Love is sweet when money dey, love is sweet. Hallelujah. Bartender!
Ta ni ẹ?
Ah, ìyàwó mi, ó ṣe ọkọ mi, ó ṣe gan.
Mọ́mì!
My dear, pẹ̀lẹ́, ṣàlàáfíà ni.
Ẹ káàbọ̀ wá. Bẹ́ẹ̀ ni wá.
Ṣàlàáfíà mo bá yín.
Dáadáa ni.
Ọkọ ẹ̀ ń kọ́.
Ah, ó ti travel mà.
Kò dé sọ fún mi pé òun lọ ibì kankan o. Òun náà dẹ̀ ló ní kí n wá ṣọjọ́ díẹ̀ ní pẹ̀lú yín.
Mọ́mì. Ah, ní ìtẹ́ ẹ̀dẹ̀ ti rọ ọmọ yín, ẹ ṣáà dẹ̀ ti rọ ọmọ yín kan lé ń sìn. Ah, ah, ẹ̀dẹ̀ tún béèrè ọmọ yín kọ́, ọmọ yín kọ́, ọkọ yín kọ́.
Ọ̀tọ̀ ni, ọ̀tọ̀.
Ẹ wò, ó ti ẹ̀dà tẹ wá. Cause èmi nìkan mo wà lé ní ìtẹ́ wá ń sìn tó já wa méjèèjì ẹ àti ẹ̀rí gist gbogbo nǹkan tó wù sí yes ma, ẹ wò, ẹ ṣàgbé báàgì yín, ẹ jókòó, ẹ jẹ́ n bá yín gbé lọ sínú rúùmù yín.
Ó ṣe máa ìdí àìṣe mi náà mi ìsì ẹ̀. Ó ṣe. Ó ṣe o. Ó ṣe, mo dúpẹ́ o.
Yes ma.
Ó ga o. Yéè!
Mọ́mí, ẹ kú jókòó ma.
Iṣẹ́ ọkọ mi, iṣẹ́ gan ni.
Yes ma. Ẹ dẹ̀ má bínú pé mo dá yín jókòó. Tiyín náà ni mo ṣe o. Ẹ wò, mo ti set dining kẹ́ wá lọ jẹun.
Àwo iṣẹ́ ọkọ mi, ọmọ àkókò tọ́jú wọn náà.
Yes ma. Àmín o.
Nínú ilé ọmọ mi, wàá bí sùn, wàá bí wàlẹ̀, wàá finú ṣoyún, wàá fẹ̀yìn gbọ́mọ pọ̀n, wàá wá máa gbé àwọn ọmọ ẹ̀.
Àmín. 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 Àmín.
Èmi gan abẹ́ gbé ń bẹ̀. Ó ṣe mo dúpẹ́.
Ẹ lọ jẹun ma.
Ìwọ kúkú mọ̀, ó mọ̀ kẹ́yàn ṣe. Ó ṣe bẹ́ẹ̀ tó pé ibi yẹn ti pa mí, mo kàn rọ́jú jókòó síbẹ̀ yẹn. Ó ṣe ọkọ mi. Mo mọ̀ pẹ̀lú ọkọ ẹ̀ ló lọ. Ìtí oúnjẹ tọkọ ẹ fẹ́ràn jù ló ṣe fún mi. Ẹni sùn. Tèmi Tọ́pẹ́.
Ma.
Ó mà ti ṣóúnjẹ gbé wá. Ó dàbí pé oúnjẹ ọmọ ọ̀dọ̀ ló gbé wá fún mi o. Oúnjẹ mi kọ́ leléyìí. Gàrí àti ṣúgà ló wà níbí o.
Mọ́mí, oúnjẹ yín náà ni. Ẹ bá mi manage ẹ̀.
Kí ló ní? Tèmi Tọ́pẹ́.
Ma.
Àwọn wo ló mu gàrí?
Mọ́mí, ẹ bá mi manage ẹ̀. Ah.
Orí mi ò ní jẹ́ kí èmi rí gàrí. Ní èjì tí mo wà yìí kí n máa mu gàrí. Èmi ò mu gàrí o. Gàrí àti ṣúgà. Ọlọ́run má jẹ́ kí n rí nǹkan tó máa jẹ́ mu gàrí àti ṣúgà.
Ẹ wo mọ́mí, bí mi àtọkọ mi ṣe máa ń jẹ́ nìyẹn.
Bí wàá sọ pé ẹ ṣe ń jẹ́ nìyẹn, ẹ ṣe sùúrù.
Bẹ́ẹ̀ ni màá.
Kí ló wá ń ṣe gangan látàárọ̀ tó ń kó sínú ilé tó ń bọ̀tà? Ṣé bó tiẹ̀ ti pẹ́ tó ti dé? Kí ló ń ṣe nínú ilé kó tó di pé o bọ́ sísàlẹ̀?
Mọ́mí, ó rẹ̀ mí gan-an, mo dẹ̀ ń relax lókè.
Ó rìláàsì lókè ní ò jẹ́ kó wá ṣe oúnjẹ tí mo máa jẹ.
Bẹ́ẹ̀ ni màá. Ẹlẹ́dàá yín dẹ̀ rí o. Látẹ̀ nǹkan tí mo ti wà nínú kitchen yẹn, tí mò ń gbégbá, tí mò ń gbáwo. Mọ́mí, kéde wá rí o, gàrí yẹn kan gan-an. Ìjẹ̀bú ló ti bá mi gbé wá. Kódà gan omi yẹn gan ṣẹ̀wọ̀n, ó tutù gan. Ah, tẹ́ bá mú báyìí, ọkàn yín máa balẹ̀, ẹ lè sùn dáadáa.
Ìwọ àtọ́pẹ́ inú mi kẹjọ máa mú. Kẹjọ máa kó pátá ẹ máa mú gàrí.
Mọ́mí, ṣé máa jẹ́ kí wàhálà mi já sánsán ni? Ṣé máa jẹ́ kí oúnjẹ yẹn waste ni?
Ọ ti já sásán.
Mọ́mí, kò sí nǹkan tẹ́ máa jẹ o.
Ẹ mo ti mo yọ̀ọ̀da ẹjọ́ máa jẹ oúnjẹ yín fúnra yín.
Ọ́sà ò mọ ọmọdé kò máa gbà o.
Ẹ jẹ oúnjẹ yín fúnra yín, mo yọ̀ọ̀da.
Ọ̀làjú balẹ̀ ayé jẹ́ kí ni ká ti gbọ́ ká máa rókun lọ́rùn ẹ̀dìyẹ.
Ebi ò pa yín nìyẹn o.
Ṣé ìyàwó ní ká pé ìyá bá ṣíra ọjà? Ìyá ọkọ ò jọ ẹ́ lójú, ẹbí ọkọ ò jọ ẹ́ lójú.
Ó fẹ́ jẹun. Ẹ má lọ mú gàrí.
Ó máa ṣe.
Ìyàwó alárédè, ojú ẹ ló ń dán. Bọ̀ọ̀dúró yìí tó wá sọ pé ọkọ Bọ́lájí ò kì í sílé. Ọlọ́run mà ló fi ọkọ ẹ kẹ́ o. Báwo ló bá ṣe máa ṣe ìwọ àti gateman lẹ̀ bá kọjọ máa kópa nulẹ̀? Ah, you are lucky.
Ṣé tí wàá rí adùn tó wà nínú kí ìyọkọ ẹni máa bá ní gbé? Ṣé gate man ni mo fẹ́ lọ bá lẹ́nu gate lọ máa bá rojọ́ ni? Lẹ́nu tó jẹ́ pé tí mi ò bá pè ránṣẹ́ kò ní wọnú ilé mi.
O mean ẹ̀. So ìwọ àti ìyá ọkọ ẹ̀ nìkan lẹ jọ ń gbénu ilé yẹn?
Ṣé rí ìyọkọ mi yẹn? Ọlọ́run ọba fi jíǹkí mi. Torí wọn yẹn, akọ̀ dáná ni akọ̀ pè mí ní yàrá náà. Oúnjẹ ti ready, ọmọ mi wá lọ jẹun o. Tí n bá jẹun tán, àwọn ló tún máa kó abọ́ ní dining, wọ́n máa kó lọ sínú kitchen, wọ́n máa lọ fọ ni. Ṣé rí ìyọkọ mi tẹ̀ ń wò yẹn? Ó fẹ́ lè bá mi gbé ẹsẹ̀ mi. Ah, but ẹ̀wọ̀n pé yẹn possible now. The only thing tí mò ń ṣe nínú ilé yẹn ni ká sùn ká jí enterprise.
Ẹ bá mi rẹ́rìn-ín. A jẹ́ pé full housewife ní ẹni.
Of course.
I mean full, full housewife òní ẹ.
Ìtumọ̀.
Ó ponú náà. Ọ̀dẹ̀ ní ẹ̀. Amukun mẹ́kọ̀ọ́ aláìnírònú ara galantia.
Jọkẹ́, rọra náà.
Báwo ni mi ṣe ní ẹ̀sọ́ tó fún un tó bá padà yá? Ààyè position dé nínú ilé ibi tí ìwà àtọkọ ẹ̀ ń sùn lórí bẹ́ẹ̀dì, wọ́n máa kẹ́rù ẹ̀ kú òun bẹ̀, ó máa kó lọ sọ́dọ̀ ìyọkọ ẹ̀, ìyọkọ ẹ̀ máa kó tiẹ̀ wá. Ó ní kó dúró síbi kí ìwọ wà lé olóúnjẹ òfò máa jẹ́ anything you want, they give it to you, you think they love you. Ọkọ ẹ̀ rìn lọ, olóṣìṣẹ́ lọ àbí alóògọ̀. You know I will tell you the truth. You see all these people tí wàhálà bá dé wọn ní síbẹ̀ fún èmi nìkan mo lè bá ẹ sọ̀rọ̀. Ó lọ́pọlọ.
Jọkẹ́, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù náà, ó dẹ̀ calm down.
Ó pọ̀, kí ló pọ̀ ńbẹ̀?
Wo Tọ́pẹ́, jẹ́ sọ kọ́kọ́ fún ẹ. Sórí ìwòyà ọkọ ẹ̀yẹn gangan, mo lè ní gbàdúrà fún.
Ah.
Kí ọba rí nǹkan tó dáa kí ọmọ bá yàn.
Àbí o, I tire o.
Oh, I'm speaking in the nonsense, I'm talking in the rubbish. Na me fuck up.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, èmi ò bẹ́lẹ̀ ìwà o. Ṣé rí nǹkan tèmi bá wá síbí bá ẹ ó ní pé ká lọ wo tá.
Ọmọ ìjẹbẹ̀rí tó ń jẹ́ kó sáyà. You people are so poor. You are very very poor. Alátẹnujẹ àtẹnu olè ọ̀lẹ. You don do wetin?
Lọ change ni.
Change go where?
We comot na, no go out go get.
I no dey go anywhere. So if you wan cry, you go cry alone. Na here I go sit down, you go cry, I go dey laugh. Ìyàwó lé o. I no dey go.
I no dey joke.
I no dey go.
Báwo lè máa ṣe?
I no dey go.
Ayé ò lè.
Kọ́ládé. Wo, my dear jọ, ẹ bá mi lọ sí oúnjẹ wo lèèyàn lè jẹ iná ládùúgbò Ẹ tó bá dà.
Oúnjẹ? Oúnjẹ wà nílé, kò sí irú oúnjẹ tí ò sí nílé. Àná aládàá ni mo sì já ẹrù oúnjẹ kalẹ̀ tí mo gbé wọlé lánàá.
Ó wọ má wọrí tiẹ̀, sórí tèmi yé mi, wá lọ bá mi ra oúnjẹ wá jọ, ṣùgbọ́n.
Kí n bá yín oúnjẹ. Ṣé màdàmú ò tún ra oúnjẹ fún yín?
Fi gbogbo yẹn sílẹ̀, èmi ti gba kámú tèmi, àgbélébù tèmi ni mo dẹ̀ ti gbé nǹkan mi. Bá mi wábi tí mo ti máa róúnjẹ rà, níbi yẹn ń pa mí gidi, kó ti ń fọ́ mi lórí.
Mọ́mì, ṣé wàá lè jẹ oúnjẹ táwa ń jẹ ládùúgbò yìí?
Màá jẹ as long as tó bá ti rí ibi tó yẹ pé ó neat, bóyá rice àtẹ̀wà tó neat tó ń sè.
Ẹ máa ní jẹ.
Màá jẹ bẹ́ẹ̀. Kò ṣe.
Ẹ jẹ́ n bá yín wò bóyá ìyá rí sí máa wà ó sì dára rice.
Kò ṣe. Ṣé èrò máa ń pọ̀ lórí ẹ̀?
Ah, gan.
Ẹ ó máa da nìyẹn, bá mi rà.
Kò sí wàhálà.
Má pẹ́ jọ.
Ayé òye. Ayé òye. Ayé òye. Tabari ohun tó rú ni lójú, ó má ṣe ní ní kàyéfì ni ó. Ọlọ́run lẹ́gà wáìfù, lẹ́gà wáìfù, ìyàwó lẹ́yìn ààrẹ. Ọ̀làjú balẹ̀ ayé jẹ́, kí ni ká ti gbọ́ ká máa rókun lọ́rùn ẹ̀dìyẹ o. Ṣé ìyàwó ní ká pé ìyá bá ṣìra ọjà? Ìyá ọkọ ò jọ ẹ́ lójú, ẹbí ọkọ ò jọ ẹ́ lójú. Ó mà ṣe. Kàkà kí fẹ́ wo sí la máa kúkú fowó rajà o. Bájá bá bímọ lẹ́ẹ̀mejì, owó mi á pé. Òṣìrà tamara yọ̀tá ló níyàwó wèrè. Ìyàwó lè jẹ́ kí ìyá ọkọ jẹun ọmọ rẹ̀. Ṣèbẹ́ni tó bá ṣe bẹ̀ ló yẹ kó jàjẹ́ pọ́nnu lá. Láti léwé àkọ́bẹ̀rẹ̀ títí dé yunifásitì.
Mama, mama, kí lẹ fẹ́ ṣe yẹn?
Ẹ káàárọ̀, mo fẹ́ jẹun ni.
Jẹ oúnjẹ èwo?
Eléyìí.
Tí ẹ sè àbí tẹ rà àbí tí ẹ dáwọ́ ẹ̀ sínú lẹ́yìn?
Nígbà tó òjì, mo dúró dúró kojú òjì. Ebi rẹ̀ ń pa mí, mo wọnú kíchìn, mo lọ sóúnjẹ. Mo dẹ̀ kó torí tiẹ̀ náà mi ò mẹ́ràn.
Mama, Ẹ mẹ́ràn yìí tẹ wá bù yín kọ́.
ọ̀rá ìsìn nìkan ni mo bù.
Eléyìí tẹ bù yín kọ́. Ṣé ilẹ̀ rà síbẹ̀? Ṣé ilẹ̀ ní ni? Àti ráìsì yàtọ̀ bẹ̀ tá ló ní?
Ẹ ó dáa, má bínú, má bínú. Jẹ́ kí n jẹ eléyìí tíjọ́ mi kì í jẹ.
Ẹ gbé gbẹgbẹ ní sọ̀hún jàre, oúnjẹ òṣìwò lẹ fẹ́ jẹ? Ṣé mi sọ fún yín pé kéèyàn má wà dénú kíchìn mi mọ́? That is my private place, mi ò lè fẹ́ máa rí yín bẹ̀ mọ́. Màmá, mo ti sọ fún yín, ibi tó bá fi ẹlẹ́mọ̀ ṣọ̀ṣọ́ ni kò máa ṣọ́. Ṣé ìjà wẹ̀rẹ̀ nìyá yìí?
Oúnjẹ ọmọ mi.
Ẹ jẹ́ bí sọ̀hún jàre, oúnjẹ ọmọ wẹ̀rẹ̀ wọ́n ni.
Good morning. Ẹ káàárọ̀ o.
Yóò sì yá jẹ. Ó lè ẹ bọ́ sí ẹ padà tẹ́wọ́ sọ̀kọ́ tẹ ṣe.
Tó pé ìyókù ẹ ló ń bọ́ sọ̀rọ̀ báyìí. Ebi tí ẹ̀bẹ̀ tó bá jẹ́ pé ọkọ ẹ ló wọlé. Bọ̀ dúró náà, mi kò sọ fún mi pé 5 and 6 ni wà àtìyá ẹ̀ ẹ close kó máa ń fẹ́ lójú, ó ń fẹ́ lẹ́nu. Ẹ̀ẹ́ so irọ́ ló ń pa fún wa.
Ẹ pẹ̀lẹ́ o, ọ̀rọ̀ mi dẹlẹ́rù. Àbójúgun lẹ́gbẹ̀ẹ́ etí. Orí bóyá gbẹ́nu sọ̀rọ̀ sí wọn pè é sí. Ṣé bí wọ́n máa béèrè pé ṣọ́rọ̀ wà lẹ̀ ṣókùnlẹ̀ kó dá sí i?
Táyà o.
Ṣó fẹ́ pa ni?
Ìgbà tí òun náà ya wèrè, ṣó possible kí ìyá yẹn má ṣe anything kókò dédé máa pariwo pé ìyá òfò? Gbogbo alámọ̀ pé Tọ́pẹ́ gentle now, bẹ̀rù Ọlọ́run now, ó ṣe yálábòsí èèyàn báyìí. Ó mọ̀ pé àwọn yòókù yẹn náà ya wèrè, wọ́n sí wí gan. Tó máa ti ń gbé wá bá máa gbé fún wọn, tó máa ní ó ṣí èrè wọ́n gbọ́jẹ́ kó yọ pé ẹ̀yin gan ya wèrè mọ́ mi, kí ló ṣẹlẹ̀? Tọ́pẹ́ ò tẹ̀ try. Èmi ò gbogbo yín kúkú mọ̀ pé ìyá wèrè lèmi, mi ò ráyè gbogbo òṣì yẹn. Ìyá kankan ò lè wá jókòó. Àwọn àbúrò ọkọ mi gan wọn lè pẹ́, wọn lè ló 2 hours, má ti máa fẹsẹ̀ rálẹ̀ báyìí pé àǹtí Kẹ́mi, mi ráyè òfò, èmi àtọkọ mi lọ sókè afẹ́ lọ gbádùn ara, kí ló ṣẹlẹ̀? Ẹ nílé yín ni. Àwọn tí wọ́n tẹ̀ ṣáì, ìyá yẹn ti pẹ́ ń bí, kí ló dé, kí ló dé mọ́mì náà, kí ló dé? Tàbá tí fàparí iṣu àlejò wọlé tó lọ ni àfojúsọ afẹnusọ wọn ò lọ. Ẹ́ ó dẹ̀ sọ̀rọ̀ kó tó lanú lẹ̀.
Tọ́pẹ́, ìwọ ni mo bá nọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tí Jọkẹ́ ń sọ yìí kò sọ̀rọ̀ nú ẹ̀ rárá rárá. Kò sọ̀rọ̀ nu gbogbo nǹkan tó ń sọ látàárọ̀ yìí. Ah ah.
Ẹ pẹ̀lẹ́ o, Mrs Adviser. Ẹ̀yin tẹ̀lé advice èèyàn. So mo advice ẹ̀ rí lọ́kọ̀ láti jẹ́ ẹ̀ nẹ́nẹ́ nẹ́nẹ́. Wọ́n ọ̀rẹ́ mi, ṣebí oúnjẹ lẹ́ ń sọ tí a ò ní bàjẹ́ bí ń pa mí, mi jẹun kúrò nílé. Ẹ jọ torí Ọlọ́run, kò sẹ́ran bí, kò sẹ́ran bí, mi lè máa jẹun láì sẹ́ran. Wèrè ni yọ́pọ̀ ẹ ṣá. Mọ́mí ẹ má bínú o. Ọ̀gá lọ jókòó kó yé rojọ́ òfò. Assorted pọ̀nmọ́, ẹran, ẹja, goat meat, sẹ́yìn tí tó bá ti ní kó wá. Yọkọ̀ ẹ̀ ń ṣe èrè. Mọ́mí ẹ má bínú o. Wọn ò fẹ́ jẹ́ ọdẹ la wà.
Ẹ wò, kí ni n tẹ fẹ́ ká ṣe gangan? Kí ni n tẹ fẹ́? Nítorí ẹ kàn ń lọ báyẹn ń bọ̀ báyìí, ẹ sọ ń tẹ fẹ́, ẹbí kan náà ni gbogbo wa.
Bẹ́ẹ̀ni, torí pé mo mọ̀ pé iná lè bá mi bá Tọ́pẹ́ sọ̀rọ̀. Ohun tó ń fẹ́ ó ti tẹ̀ lọ́wọ́. Ó dárí ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, kó dáríjì mí. Kọ́nà tèmi náà lè lọ gbèrègbè. Ìyẹn ni mo ní kí wọ́n bá yín fún ẹdùn.
Kí ló tún kù lẹ́yìn yẹn?
Òun náà ni ò.
Kò jù bẹ́ẹ̀ lọ. Kí Tèmítọ́pẹ́ ọmọ yín kó dáríjì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹ̀yin náà lẹ kù màmá fún, lómi náà ṣe kù ní bàbá fún. Ẹ wò ó, níwọ̀nba àgbà tó ti jẹ́ wípé àwa ẹ̀dá adarí wọn à ń ṣe Ọlọ́run ọba tó dá gbogbo wa, tó sì ní ká máa tọrọ àforíjì, òun á máa forí ẹ̀ṣẹ̀ jì wá. Kí wá làwa èèyàn, àwa èèyàn lásánlàsàn tá à ní dáríjìra wa. Ẹlẹ́bi ti mẹ̀bi ẹ̀. Wọ́n dẹ̀ ní tẹ́lẹ̀bí bá mẹ̀bi kì í pẹ́ lórí ìkúnlẹ̀. Adarí ẹ̀ṣẹ̀ jì yín. Èmi á bá sọ níbi tí òbí ti ń bọ́mọ sọ̀rọ̀, níbi tí bàbá ti ń bọ́mọ sọ̀rọ̀, tọmọ ti ń gbọ́. Èmi á bá sọ, ó di dandan kó gbọ́, kó dárí ẹ̀ṣẹ̀ jì yín. Ṣé kò ṣáàjù bẹ́ẹ̀ lọ?
kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ lẹ́yìn wá ń fọ̀rọ̀ ránu látàárọ̀.
Ṣéyàwó ní ká pé ìyá bá ṣíra ọjà? Ìyá ọkọ ò jọ ẹ́ lójú, ẹbí ọkọ ò jọ ẹ́ lójú. Ó máa ṣe. Kàkà kí n fẹ́ wo sí la máa kúkú fowó rajà o. Tájà bá bímọ lẹ́ẹ̀mejì owó mi á pé. Òṣìrà ta mára yọ̀tá lónìyàwó.
Mọ́mì, mọ́mì, ẹ tún ronú, ìrònú ò da nǹkan kan.
Mi ò tó rò ń bẹ̀. Nígbà tí ìyàwó ọmọ tó ń hùwà sí mi báyìí, tó ń ṣe mí báyìí, ó tún fi ń yé mi wípé òun lè ṣe é kí n má rí ọmọ mi mọ́. Ó tẹ̀ tún sọ láìpẹ́ ibi kí kẹ́rù mi kí máa lọ. Wọ́n ní òwá tó rò mẹ́.
Gbogbo ẹ̀kú ni mò ń gbọ́. Mọ́mì, ẹ wò, ìrònú ò lè ṣe nǹkan tó ń bẹ ńlẹ̀ yìí. Kò sí ní tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run lè yí ọkàn ẹ̀ padà. Ọlọ́run ló lọ́kàn ọba àtìjòyè. Ẹ má ronú mọ́.
Ẹ ṣe orí ráìsì yarí sí yẹn rà.
Ẹ ráìsì yarí sí ò tí ì jìnnà. Mo rò pé bí lè ti máa payé.
Wá. Èmi ò ń jẹ gbogbo nǹkan báyìí. Mi ò ń jẹ́ nítorí ṣúgà.
Nǹkan lè rí nǹkan fi ronú ni. Ọbẹ̀ yarí sí ò tí ì jìnnà. Tí bá sì ní kí n máa padà bọ̀ wálé láì ra nǹkan kan, mi ò mọ bíbi ṣe ń pa yín tó. Ẹ láìpẹ́ màá tún lọ bá yín chẹ̀kẹ̀ bí ọbẹ̀ rẹ̀ ti jìnnà. Ṣẹ́gun, ẹ fi lè ronú.
Ó ṣe mo dúpẹ́, ó ṣe ojú mi tẹ òun láàárín mi tọ́jú ẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ má ronú àmì Ọlọ́run. Àbí àmọ́ kú ọ̀rọ̀ wọn.
Kí ni mo fẹ́ máa fi ọ̀gẹ̀dẹ̀ dídí ṣe é sìn?
Oúnjẹ tó tún máa dá ìtàn síyàn lára. Mo wà sí báwo wà lè léyìí báyìí.
All right. No problem. Ṣé ẹ ní ẹ̀ láwọn òbí tó lè kọ́ yín ni? No problem. No problem. Ẹ lóbi tó lè kọ́ yín. No problem. No problem. Look at this, look at this, look at this. Àdúgbò ẹ wọ́n bó ṣe dọ̀tí tó. Ẹ wọ́n sí kọrin. No problem. No problem. Èmi ni wọlé wọlé kí lè rí ta ní yíyàm yẹn. No problem. All right. All right. No problem. All right. Ẹ bọ́lẹ̀ bọ́lẹ̀ bọ́lẹ̀. Bá ṣe máa kó wọn dé inú sẹ́ẹ̀lì. Inú sẹ́ẹ̀lì, inú sẹ́ẹ̀lì. Ẹ jẹ́ kó máa ká lọ, ẹ máa ká lọ. Gbẹ̀gbẹ̀ keep it up, keep it up, keep it up. Mo máa fọ́ o. Mo fọ́ o.
Ọlọ́gbọ́n dorí ẹja mú, tìrógó ajẹun aṣọ ni kò ní ra lọlé. Pálapàla ìlú apala, erégélére orí kẹ̀kẹ́. Má jẹ́ dodo má tún tẹ̀dó, kí má bàa sòdodo. Kémi ṣàtìrò ni o.
Wọ́n ṣàṣe gbogbo ẹ̀ bó ṣe wù wọ́n. Wọ́n ti rò pé kò síjọba, kò sẹ́ni tí ó mú wọn, kò sẹ́ni tí ó máa wọn. Hey, you! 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 O ò rí ìjọba. O fẹ́ sọ pé ò rí ìjọba. Kí ló máa ń ṣe àwọn aráàlú náà tó jẹ́ pé ẹ rí èèyàn pẹ̀lú uniform, ẹ nímọ̀ pé ẹ kẹ́ ẹ pọ́nyàn lé kẹ́ ẹ yẹ́yàn sí? Ṣé o ò rí ọ́fíìsà ní? Ṣé o rí ọ́fíìsà pẹ̀lú uniform, Nigerian uniform, o ò rí lọ́rùn wa ní?
Ẹ ò rí ó rọ́gà ni.
Mo rí yín, mo rí yín.
Orí wa.
Ẹ kí ló tó ṣe bẹ́ẹ̀?
Offence number one tó kọ́kọ́ ṣe ni pé orí ìjọba òfojú pàjọba rẹ. Offence number one.
Ó di kan.
Offence number two ni pé ṣé kò yẹ kẹ́ ẹ la gọ́tà kómi orí bí gbà kọjá? Wá ṣe gbogbo ilẹ̀ orí rádà àdá báyìí, ẹ sì ń tajà ń bẹ̀ náà, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ fẹ́ mọ fáwọn èèyàn ní pọ́ìsì jẹ.
Bàbá mi, òjò ló rọ̀.
Bàbá ẹ òjò ló rọ̀ o, bàbá mi òjò ló rọ̀ o, àbí bàbá ẹ òjò pa gbogbo ni? Kí ló kèmí pẹ̀lú bàbá ẹ òjò ló rọ̀? Kí ló kan èmi bí èyí o? Ẹ jọ sọ fún mi, tó bá jẹ́ pé ẹ la gọ́tà lánàá kójò tó rọ̀ lónìí, sómi ò ní ríbi kọjá lọ ni.
Omi máa ṣàn lọ ni.
Ó yẹ kẹ́ ẹ la gọ́tà, kẹ́ ẹ la gọ́tà, kẹ́ ẹ là kí gbogbo ẹ̀kọ́ mi ó bí ríbi sẹ̀ lọ. Offence number two nu.
Ó di méjì. Ó di méjì.
Ó di méjì.
Monday.
Offence number three tó wà bẹ́ẹ̀ ni pé ẹ tún wá pàtẹ mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kì í ṣe pé bóyá ìjọba dé, ìjọba sọ fún yín pé ó dáa, torí pé kò tí ì sí gọ́tà ń bẹ̀, ó yẹ pàtẹ. Ẹ tún wá pàtẹ mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Offence number three nìyẹn.
Ó di mẹ́ta.
Offence number four, sórí káńtà yìí, ẹ mú káńtà, ó kọjá ẹnu ṣọ́ọ̀pù yín, ó bọ́ síbi ojú títì ìjọba, ó bọ́ síbi ojú títì ìjọba. Pàápàá jùlọ, ó ń dá àwọn ilẹ̀ tó yẹ kó kọjá, ó ń dá wọn dúró.
Ó dá dúró.
Ẹ̀ ń dọ̀tí àdúgbò, ẹ̀ ń dọ̀tí títì, tó yẹ kó rí bẹ́ẹ̀. Offence mẹ́rẹ̀ẹ̀rin.
Ó di mẹ́rin.
Gbogbo àwọn offence tí wọ́n commit yìí, gbogbo ẹ̀ lápapọ̀, tí wọ́n bá ṣerú ẹ̀ lọ́fíìsì wa, èèlò ni wọ́n san?
Ẹ ọ̀gá ọ́fíìsì 200,000 ní ènìdí ₦1.
Tí ò ní ẹ̀bẹ̀, tí ò ní nǹkan kan nú.
Bẹ́ẹ̀ni, kí wá ni mo wá ń tà?
200,000 with acutec. Nọ́mbà kí ni ṣọ́ọ̀pù yìí ná?
Ànọ́bà 12B ni ọ̀gá.
Nọ́mbà 12B.
12B.
Ó yẹ lọ lọ́kẹ̀. Ẹ ti ṣọ́ọ̀bù fún mi.
Kí ló ní kó ló máa bẹ̀ náà?
Kí kájọ ẹ ti ṣọ́ọ̀bù fún mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
ọ̀gá, ẹ jọ̀ọ́, ọmọ máa jẹ́ ń bẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Mi ò fi ṣe. I don't talk with my job. I don't talk with my job, please.
Ọ̀gá, ẹ ṣàánú mi, ọmọ máa jẹ, ọkọ náà máa jẹ́ ń bẹ̀, ẹ ṣàánú mi.
Nígbà tí wọ́n wà jẹ́, kí ló Kẹ́mi bẹ́ẹ̀? Ṣé mi mọ̀ ní ká má tún gbogbo tó yẹ kẹ́ tó ṣe ṣe ni?
Ẹ
Ẹ tún ní mọ̀mọ́lúwàbí yín tó ṣe. Ẹ ní mọ̀mọ́lúwàbí yín tó ṣe.
tó bá
À lé gbogbo páàsì fún yín, à lé gbogbo ẹ̀ fún yín, à mú páàsì lẹ̀, à mú gbogbo ẹ̀ lẹ̀. Orí yín ò tún ní pé ẹ̀ ní mọ́tò ẹ̀ kẹ́sì. Rubbish. Rubbish.
ọ̀gá, tó bá jẹ́ ti tọmọlúàbí, mo rẹ́dí àti ṣe, mò ń bọ̀.
Lọ́mú wá náà kàtí ẹ̀wọ̀n tó fẹ́ ṣe. Rubbish. Idiot. Wọ́n mọ̀ pàtẹ́ síbi tó yẹ pé ìmọ́tótó ó borí àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó aṣọ. Olóle olóle ṣẹ́gun àrùn gbogbo. How much is there?
Ọwọ́ méjì.
Ọwọ́ mélòó? Kí ló máa ń sẹ́yìn èèyàn náà? Kí ló máa ń sẹ́yìn tẹ́ bá tẹ́ bá tẹ́ bá tẹ́ fẹ́ ṣe yín lóore gangan? Ṣé ẹ kẹ́ ẹ tó máa mú oore ni? Ọwọ́ fún mi lówó oníbàárà, fún mi ní ọwọ́ méjì, two bay.
Ọ̀gá, kò sọ́jà.
Two bay.
Mo ti di oníbàárà.
Ẹ̀ ń ṣe oníbàárà.
Òun ló fi tún gbé ló fi dọ̀ mí lọ́wọ́.
Ó dà, mò ń bọ̀, mò ń
Ó yẹ ti ṣọ́ọ̀bù pa.
Ẹ jẹ́ ká tì í.
bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Èwo ni gbogbo dáadáa tó ń ṣe yìí?
Rubbish. Àwọn ta lè ń bá tajà tẹ́ sọ méjì, tẹ́ sọ méjì, ọwọ́ méjì olórí ibú wo ni? Ọwọ́ méjì. Èwo ni gbogbo pàlàpàlà arábàrà dá rédèrèdè?
Ẹ gbà, ọwọ́ mẹ́ta.
Ó jẹ́ ọwọ́ mélòó? Ó jẹ́ three hand. Táìmù ló máa ń close lálẹ́?
Ẹ bí aago 8 alẹ́ náà ni mo máa ń close.
Bí 8 alẹ́. Mo fẹ́ fún ẹ ládírẹ́sì ibì kan. Ṣé bí o mọ Olasco Hotel and Suites?
Mo máa ń gbọ́ orúkọ ẹ̀.
Ẹ̀ẹ́, hotel tó popular gidi ni.
Mo máa ń gbọ́.
Tó popular gidi. Ẹni ọlọ́kadà tó bá ti rí ní area àdó ló ń lọ sí Olasco Hotel and Suites.
Ṣé kí n gbẹ́yìn wá fún yín bẹ́ẹ̀ ni?
Láti fi ṣe kíni, mi jẹ́ bí mẹ́tì mi. Ṣé n nọ́mbà sọ̀rọ̀? Ohun tó mọ̀ pé téèyàn bá ti fi meeting sí 8:30 to 9, òun mọ nǹkan tó mìíní.
Kò yé mi.
Bíbẹ̀ kọ́, wàá láti máa ní ọwọ́ tó máa san ní gbogbo gbà o.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ ṣe orientation fún ẹ ní òní o. Káàkiri kọ́ ẹ láwọn orientation kan tí òfin ní máa di wàhálà mọ́ lọ́wọ́.
Lórí ẹyin.
Tó bá wá ní pé ò ní lè yọjú síbẹ̀, ò ní lè yọjú síbẹ̀, kò sí wàhálà, no problem. Lágbára Ọlọ́run, àwa ló máa tún jírí láàárọ̀ la.
Boss, boss. Boss, boss.
Ó dà, màá wá.
I pledge to Nigeria man.
Ẹ ṣé o.
Boss, boss. Ẹ mọ wọn ṣe o, tẹ́ ń ṣe lára ara, tẹ́ ń ṣe pálapàla. Ẹ wé gbogbo àlòkù yẹ ẹ lè kó kúrò níbẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú,
Ẹ ń tẹ́wọ́ pẹ̀, ń tẹ́wọ́ pẹ̀, òṣì máa gbá yín létí lẹ́sẹ̀ yìí.
ẹ má bínú.
Kémi ṣáà ti rówó ni. Ẹni ọgbọ́n láwẹ̀ ń gbòye.
No problem, I dey come. No, ẹ sì fílẹ̀, ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Yeah! Look at this rubbish. Look at it, just look at it. Ẹ wo lọ níbi tí wọ́n ti ń ta táwọn èèyàn ń jẹ. Níbi tí wọ́n ti ń ta táwọn èèyàn ń mu. Ọmọ wọn ló ń ta nǹkan bí àbẹ́yìn lẹ́ ń ta nǹkan bí. Ẹ fẹ́ fún àwọn èèyàn ní cancer of the lungs. Ẹ fẹ́ fún wọn ní coronavirus. Ẹ fẹ́ fún wọn ní internal diseases. Ẹ fẹ́ fún wọn ní biological problem. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Gbogbo eléyìí ò tiẹ̀ tó wá dùn mí bẹ́ẹ̀ bá gbogbo lẹ̀ jẹ́. Ẹ gba ṣọ́ọ̀bù tó kéré bí ilé ìsáná. Ẹ wá mú ẹ̀sẹ̀sàn ẹgbẹ́ yìí, ẹgbẹ́ Express wá. Ṣèjọba òde lagọ́tà mọ́ ni fún tẹ́ ṣeun ọ̀fẹ́ǹsì yìí ti máa mú dọ́fíìsì lọ́dọ̀ àwọn ọ̀gá wa náà kò lè tábà kọ bill wọn tó lè dín ní 300 bill.
Kò lè ju ₦1.
Àbórí yín burú ni.
Grandma.
Officer, with my uniform
Ọ̀rọ̀ bórí àwọn ìyá rẹ̀ burú ní tani girama.
with my uniform and caliber.
Wọ́n bá lórí burúkú sọ iṣẹ́ kan kọ́kọ́ sí dàrí tálọ́kọ́ yúnífọ̀mù sọ́nù wèrè. Àwọn wíńtẹ̀ wọ̀ kákọ̀ bí ìgbàkan tó fi ń kọlá fún ọ̀rọ̀ bórí yín tiẹ̀ ti burú mọ́ tilẹ̀ gan.
All right, all right,
Ẹ yá wèrè ni. Kò ní dáa fún ọ bó ṣe lọ́gàá yín olórí ibú tó mú kọ́kọ́rọ́ lọ́bí ọ̀pá àjọbọ̀ ọ̀run.
all right.
Wọ́n ní wọ́n gbé tí lédè ta o.
Yá ọ̀gá.
Ìṣẹ́kà mọ̀ ṣe wèrè kí wèrè mọ̀ ṣe gidi o. Mo dákẹ́ mọ̀ wú ọ o.
Èmi ní Isiaka lẹ́nu iṣẹ́.
Boss.
Officer Sauti.
Yes, sir.
Officer Sauti.
Ọ̀gá.
Nobody.
Bẹ́ẹ̀ni.
I mean nobody above the law.
Nobody.
Go and lock the door. Go and lock it. Lock the door for me. You must be very stupid.
Hey, yes, sir.
You are silly.
Gbé ẹsẹ̀ kan kó wọlé kó dé lóògbé.
Silly. Silly how? Ah. Eh? Ó halẹ̀ mọ́ àbí? Sẹ́mi sọ fún àbí mi sọ fún ẹ? Ó ṣèjọba tiẹ̀ nínú ilé. Mo sọ fún ẹ pé tí n bá ti wà nínú uniform, má ṣèjọba tèmi. Tí o bá létí tó bá ń bẹ̀rù, give me the padlock. Give me the bẹ̀rù ọ̀gá ọ̀gá.
Ìṣẹ́kà!
Pálapàla ìlú àpàlà, eré jẹ́lé orí kẹ̀kẹ́. Má jẹ́ dodo má tún tẹ̀dó, kí má bàa sòdodo nù. Kémi ṣàtìrò ni o.
Ó kó dání ni.
Kí ló ṣe tó ń ṣe báyìí? Kó kí ni tí bọ́ ṣe ń kó wá nìyẹn ni.
Kí tó ló tún kù ṣe bá àtijọ́ sọ àtijọ́ pa àtijọ́ kún lórí fóònù kó kàn kó wá lásán ló kù.
Number one, bó o ṣe ní faṣọ yìí dáràn.
Ẹ èmi. Am I not a uniform man? Ṣé bloody civilian ni mi tẹ́lẹ̀ ni? Ṣé màmá lọ kó aṣọ màá ká sọ aṣọ ọlọ́pàá gidi màá lọ kó fáwọn ọmọ olè kíkan lọ fi rọ́ọ̀bù ni àbí kí ni mo fẹ́ mọ̀ sí?
Kò ẹ̀hún àlàyé torí èyí tó máa ń sọ pé ẹ̀, are you not a civilian? Kò wọ́n bí civilian yẹn, ọlọ́pàá lé mi, ẹ̀ fucking wọléwọlé.
Ẹ wọlé wọlé náà ṣe bá jọ ń lo uniform ní ó yá kọ́lọ̀ ló yàtọ̀ síra wọn o. Má ṣe mistake o. Àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́ fúnjọba ni o. Àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́ fúnjọba ni o. Má ṣe mistake o. Tí bá wá render help lọ́dọ̀ rẹ fún àwọn wàhálà tó wà lẹ́yìn, èyí tí wàá mì pé kọ́mọ kọ́mọ fi mí pa ni. Ṣé agbádá lèmi ń wọ̀ ni? Sálágbádá lèmi àmọ́ àìsí filẹ̀ àwọn.
Wo number two, Báwo ló ṣe ní máa sọ káàkiri pé báyìí báyìí báyìí, ẹni tó fún ẹ láṣọ rẹ̀, ẹni tó fún ẹ láṣọ rẹ̀?
Láìsẹ̀ nítorí ẹ ti burú, dáìsí pé orí ọpọlọ mi ti dàrú. Ìwúmi tí mo ti mọ̀ pé illegal work ni mo fẹ́ faṣọ ṣe, màá sì máa bọ̀ tà, màá máa sọ fáwọn èèyàn pé ẹjọ́ ẹ gbà mí o, aṣọ yìí mo lọ rent ẹ̀ ní o, aṣọ yìí o, wọ́n kó fún mi bìkan ní illegal work ni mo ń ṣe o. Ṣé òpònú ni mí ni? Ṣé mo fẹ́ sẹ́mi náà fẹ́ para mi ni àbí mo fẹ́ lẹ̀ wọ́n?
Mo ti gbọ́rọ̀ ẹ̀ sórí on one condition.
Kí ni condition tó tún wà ń bẹ̀?
Sórí condition tó wà ń bẹ̀ ni pé ṣé o mọ̀ kémi náà ti pẹ́ ní the service, ìdí iṣẹ́ ọlọ́pàá, mo ti pẹ́, mo ti pẹ́ gan. Anywhere tó bá ń gbé kinní yìí lọ, àjọ ń lọ ni.
Irú condition wo nu? Ìwọ tó jẹ́ pé ọlọ́pàá gangan ni wọ, àwa tó ń pa àwọn kan fẹ́ mọ́ faṣọ jẹun lásán ni. Bó láti fẹ́, bó ní combination wa ó ṣe lọ, kò ní lè lọ. Ìta iṣẹ́ wo ní lọ sọ́fíìsì, ò ní lọ sáìn pé mo ti wọṣẹ́ lónìí sáwọn lọ́fíìsì kankan tá a ti fẹ́ sáìn. Kò ní wọ́n mọ̀ dáa dúró bẹ́ẹ̀, kò lè work o, kò lè work o.
Jẹ́ kó wọ́ọ̀kì o, tí ó bá ti tẹ́ ẹ lọ́rùn, jẹ́ ká gbàgbé ẹ̀.
Ah, it's not too good o. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ wà, Ànábì kò fẹ́.
Wo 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 wo, Mr. Anobi, bánabi ò ṣe fẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà ni Jésù ò fẹ́.
Ẹ̀ẹ́n, nítorí fẹ́ náà ni pé dandan dandan kájọ máa ṣe.
Bí mo ṣe fẹ́ nìyẹn. Àjọ máa ṣe ni.
Ẹ bó ni percentage ó ṣe lọ?
Ẹ kò sí wàhálà, já ṣe ní 1910.
Ká ṣe ní.
90-10.
Ó dà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹni tẹ̀ náà dà.
Ah, 90 10.
Nígbà míì mọ̀ wá tó yẹ pé ẹlòmíì kò ní mọ̀ nǹkan pín, yóò kàn pín wọn dáadáa.
Ah, 90-10 dà. Tí o nìkan tó kọ̀ bẹ́ẹ̀ mi ni pé kí 90 tèmi kò ti pé.
Ọ́fíìsà Ọ̀ṣun.
Ẹ ọ̀ya.
Ọ́fíìsà Ọ̀ṣun, ẹ̀yà wèrè gan o.
Mi ò yá wèrè.
Nínú 100 kí a ṣe ní 90-10, kí wọ́n mú 90, kémi mú 10, kémi ọmọ sìn wọ, àbí àsìníkú lèmi, àbí ṣé mọ́tàn láàrin mi àti ẹ 50-50 ni percentage wa, 50-50, lẹ́yìn 50-50 ká mọ́ pàdé mọ́ ni.
Kò sí wàhálà, kò sí wàhálà, mo ti gbọ́.
50-50 nǹkan torí pé wọ́n lọ́mọ fọṣọ tó bá dọ̀tí ni mo ṣe fẹ́ fún ọ 50-50.
Dry cleaner náà tiẹ̀ ni.
Ẹ ṣé ò ní gbowó oṣù sí lọ́fíìsì ni? Ṣé mi lọ́fíìsì kan tí mo ti fẹ́ gba salary kan ni? Kò sí lọ́fíìsì kankan. Ó yá, lọ káṣọ wá, lọ káṣọ wá fún mi jàre.
Mo ń bọ̀, ṣáàdó báyìí báyìí.
Ẹ wá wá, ìbọn mélòó ló fẹ́ kó sí?
Mi ì lè sign out jẹ́ ẹyọ kan lọ.
Ìbọn ẹyọ kan?
Ẹyọ kan ni.
Fún how many policemen?
Ṣé kò tẹ́ lọ́rùn wo gbogbo ilé tó ń ṣe, èmi gbogbo ilé tó ń ṣe yẹn mi ò ní sí o.
Mọ́mílẹ̀ tó ti wúkú wa, èyí tí ó jẹ́ pé ọ̀tá wà náà díẹ̀ tó yẹ pé a lè yìnbọn sókè gbòòlà lẹ́ẹ̀kan náà, tó jẹ́ pé àwọn èèyàn mọ̀ pa ti wà lára ń dì ní o.
Kò sí wàhálà.
Ire o. Lọ́mú alọ́mú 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 alọ́mú. Ah! Ọ́fíìsà Ọ̀ṣun, ọ́fíìsà Ọ̀ṣun rèé, oúnjẹ rèé, ọ́fíìsà Ọ̀ṣun rèé, ètè rèé, àbí ẹni pé oúnjẹ ṣètè. Ẹ kúlé o. Nílé mi jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀ tó ilé ti gbé.
Isiaka.
Àpòsùmọ́tà social ọmọ social distance ni.
Ẹ́.
Àtọ́ ọ̀gbọ́n tí ìjọba pariwo social distance ni mọ́sùmọ́ mi rárá sọ́dọ̀ tiẹ̀ náà.
Sísàsì.
Social distance yóò gbọ́ ògbọ́n pa rẹ̀ o. Lásìkò tá a wà yìí, ká mọ́ sùnmọ́ra wa jù ní o.
Lórí ọ̀rọ̀ olówó dé àbí lórí nǹkan mi?
Ní lórí gbogbo ẹ̀.
Ṣé bá jọ ń gbénu ilé látọjọ́ iná ni?
Ó dàbà fẹ́ ṣe kíní gan dọ́gí láti.
Kí ló láṣẹ?
Bá fẹ́ ṣe
O sọ bẹ́ẹ̀ lánàá òmùká. O ò lo kíní eégún lágbòdo tó fi ń bo ẹnu tó fi ń bo etí, ò ló lánàá o.
Sọ wọ́n jáde ńlé ni? Sọ jáde ńlé ni? Àwọn bá jáde ńlé náà ni pé súnmọ́yàn jìnnà síyàn níwọ̀n ẹsẹ̀ bàtà 6, social distance. Rubbish.
Ẹ jẹ́ bọ́ ọ̀ká ni.
Àní ọba sí òsì nǹkan mi bẹ̀ mọ́jẹ̀ ń bá ọba wà láà o.
Ìsìkókó.
Mọ́ ìsìkókó mi o, ṣé kò ní bó ṣe kí mi nígbà tí wọ́n jáde.
Ìsìkókó. Olówó orí tèmi nìkan.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ̀yìn àmọ́dákun. Ìwọ nìkan ló lọ ṣiṣẹ́ ìláìsẹ̀yìn mẹ́rin àbẹ́yìn márùn-ún. Lórí pé o bẹ̀rẹ̀ sẹ́ ìlú ní ìlú kádúró owó ìwọlé.
Sọ́ọ̀bù ẹ̀mí nìkan kọ́. Iye tó kàn èmi lèmi kó wálé.
Ìwọ nìkan.
Iye tó kàn mí ni mo kó wálé. Mi ọmọ sẹ́mi làwọn yòókù. Mo yọ owó lé wọn lọ́wọ́ ní sàbí tí wọ́n yọ owó fún mi nígbà wọn ò sí èrè.
Adúró eléyìí tán.
Lágbára Ọlọ́run.
Ẹ kúkú kan séńjì ibẹ̀ wá gbà mí. Tèmi gọ̀ ni. Ìbò ti kàn tó jójú owó ń bẹ̀. Mo sí àpà.
Mo bí pé Ojú mi o, èwo ni kò wá kó ìṣọwọ́ lọ́rùn kẹ́sí yóò jẹ́ wọn àbòjì.
Mo sí àpà.
Èwo ni ọ̀gá àdájọ́.
Mo gbọ́gbọ́ra lẹ̀ kí nìkan náà, èló ni séńjì tí mo mú. Ṣèbá àwọn ìní orí.
Bá mi kó, bá mi kó nǹkan mi, bá mi kó. Kó bá mi kó.
Ẹ wo bí olówó orí mi tá à ń sọdún o. Nígbà tí ìwọ nìkan lọ ṣiṣẹ́ tó kó adúrú eléyìí bọ̀.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ? Ta ní tán tó sọ pé èmi nìkan ni mo lọ dá ṣiṣẹ́? Èmi láwọn ọmọ sẹ́ rẹpẹtẹ, ọ̀gá kan ọmọ sẹ́ plenty ó la wá. Èmi lèmi yọ owó sẹ́ fún àwọn ọmọ sẹ́ tọ̀dọ̀ mi. Tàbí tí wọ́n yọ owó fún mi nígbà kan sí èrè tó ń wọ wèrè.
Torí nǹkan tẹ́mi wá ń rò báyìí, yẹ ká sí in conjunction, kí wọ́n mọ gbowó tọ̀tún, kémi mọ gba tòsì, ká ṣe kí ni ká pààrọ̀ lọ. Owó bá wọlé bẹ́ẹ̀ ni tẹ́wọ́ bá pa bíi 10,000, tẹ́mi pa bíi 15,000, tó mọ̀ pé mi ò ní nǹkan tẹ́mi yóò fi pawó dáadáa.
Ìwọ náà fẹ́ mọ̀ ṣe irúṣẹ́ tí mo ṣe àbí? Lójú ara ẹ̀ kí wọ́n jẹ́ woman police, kémi jẹ́ woman police.
Kí ló fi báàdì?
Ee, kò lè work. For what reason purpose? For what reason purpose gangan? Gbọ́dọ̀ tí fẹ́ ra aṣọ obìnrin ọlọ́pàá gangan, kò yé mi, kò yé mi ni o.
Ó lọ rà á ni o.
Ọmọ àbọ̀mọ̀ wọṣọ ọkùnrin tó jẹ́ ọlọ́pàá, wọ́n ti ní fura sọ pé fake police ni wọ́n.
Wọ́n fi fake police lẹ̀, tó bá ti ní fìlà lórí wọn sanwó. Jẹ́ ìsọ̀ kan fún Isiaka o, kò ṣẹlẹ̀ rí òní délé ayé, gbogbo nǹkan tó ń sọ yìí kò dùn. Nígbà tí wọ́n bá gbowó, tèmi bá gbowó, nígbà tábà ìfi kan owó jọ, ìgbà ní àmọ́ pa 50,000, 25,000, tó bá tún di lálẹ́.
Sosososo rò pé yìí sì ni. Tani ó mọ̀ bá ọdún sí ṣọ́ọ̀bù ẹ̀? Tani ó mọ̀ bá ọdún sí ṣọ́ọ̀bù ẹ̀? Nígbà ọlọ́pàá ọmọ ìgbà gbogbo yẹn sọ yìí.
Tó bá di lálẹ́ sì bọ́ bí ṣọ́ọ̀bù mọ́ tàbí àmì padà, alẹ́ náà ní bí à ń ta. Ẹlòmíì náà tó bá fẹ́ mọ tí báyìí, òun ti sàn lọ́pọlọ, gbogbo ọ̀sán yóò ti rìn. Nígbà báwọn pọ̀ fẹ́ fi nǹkan kúrú ẹ̀ dáhùn ní ó jókòó ní ọmọ tí.
Are you trained for police?
Ìtumọ̀.
So train fún ọlọ́pàá tẹ́lẹ̀, iṣẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀.
Yẹ̀wò ni sọ tírénì, sẹ́wọ̀ tírénì, wọ́n tó ń sọ̀rọ̀ sọ tírénì. Ṣèbí mi bá débẹ̀ tó bá ti fẹ́ sọ̀rọ̀ kankan, ìṣe sọ̀ọ̀sà bí ìní fọwọ́ gan sí. Kọjá lè yà àyà ni sọ̀ọ̀sà ire ni mo jù. Wọ́n mọ̀ sanwó ni rẹ́fà.
Ọmọ tó jàre, ọmọ tó jàre, ọmọ yàtọ̀ sáà mi. Ó ti yé mi, ó ti yé mi, gbogbo selling point mi ló fẹ́ kó bọ̀tà. Ó ti yé mi, ó ṣẹ̀ṣẹ̀ yé mi gangan ni. Ọwọ́ náà fi ń ṣe sọ́ọ̀tọ̀ bá mọ̀, wọ́n lè sọ sáà.
Bí n bá lọ́wọ́ owó mọ̀ ọ̀rọ̀ mi, ó sì mọ̀ pé n tó tajà alẹ́.
Tí ẹ náà mọ̀ àyàwó lè láyà, ó lè láyà kókò bá mi jàre. Lọ́yìn tó yẹ kó fún ọ ní ₦200, àwa fún ọ ní one bay, wà wá yọmọ sẹ́jú sí ọ, wà á gbà ṣe bẹ́ẹ̀, wà á lọ, wà á lọ fẹ́, wà á rò pé sífù ní sífù. Ògbóná ọlọ́pàá ló pè mí, àbápọ̀dọ̀ ọlọ́pàá.
Akọ́fún gbé mu ló pè mí. Dábì náà sẹ́mi náà fi 1,000 fẹ́ sọ̀rọ̀ pé mo gbọ̀pọ̀ ni.
Mọ̀ ń wulẹ̀ àìpa ẹ kọjá bí tó ṣe nígbà tó àkọ́kọ́ tó ṣe ẹ̀ èlò èlò káàdì, èlò ni mo fi tó ṣe káàdì ₦200. Nígbà tó yá mo increase ẹ̀ sí ₦500. Nígbà tó yá mo fún ọ ní 1,000 lójú 2,000 kọ́ ni mo fún ọ láti tóbi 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 propose ní pọ́ fẹ́fẹ́ ni.
Èmi.
Two bay wọ́n ọ̀yá sẹ́pẹ̀ tí wọ́n ṣe wọ́n ló mú ká wọ́n ló mú ká wa tó Òun máa rí mi.
Èmi. Ayé ọ̀tá mi mọ̀ ta, ìwọ tó pọ̀ ògùn ló fi fẹ́ mi.
Èmi mọ̀ kò fẹ́ wọ̀.
Ìwọ tó pọ̀ ògùn ló fi fẹ́ mi. Kò ní gbogbo nǹkan tí bàbá mú ní gbogbo wọn tí gbogbo fẹ́ fún mi lówó tí mo ní rárá yìí ṣe.
Mo bí pẹ́lẹ́
Ìgbà tí mo fi ọtọ́ kan mo tó mọ̀ pọ̀ sáà lálẹ́kẹ̀ẹ́.
Mo fi ọgbọ́n gbogbo fẹ́ wọ̀.
Ògùn ló fi fẹ́ mi.
That's right.
Ìgbà gbé mi délé tó tá a fẹ́ sun ọjọ́ òun ní ọjọ́ tá a fẹ́ ra wa gangan ni mo tó mọ̀ pọ̀ kọlà fẹ́ kẹ̀. Sẹ́mi mọ̀ pọ̀ pọ̀nù báyìí ni ọ ni.
No, no problem.
Ṣé títí ẹ̀kọ́ mò ń ṣe ni tí mo bá pa 50,000, tí wọ́n pa bíi 10,000, tí àkówó pé owó ò ti pé ni.
No problem, no problem.
Èmi gbọ́ pọ̀ lẹ́nu rẹ. Ó ti ẹ̀yẹ́ ní gbogbo kójú wá rẹ̀, ìwọ sọ fún mi pé mi gbọ́ pọ̀, wọ́n fi ₦200 káàdì. Ṣé mi mọ iye tó lóòdù orí fóònù mi ni?
200 tí mo sọ fún ọ tí mo sọ fẹ́ gbà 200 ní.
Ṣebí torí pé náà lówó lọ́wọ́ ọmọ ìgbà lọ́wọ́ rẹ̀ ń gbà náà ni.
Gbogbo ohun tí mo padà fi ọtún gbé mi o, mo mọ tí mo sọ, wọ́n ló propose o, mo wọ́n ló propose o, tó ní kí n máa rí mi.
Ọ̀tá mi padà. Isiaka, pẹ̀lú bó ṣe ń downgrade mi ò lè kúre.
Èmi ò lè kúre.
Bẹ́ẹ̀ ni.
O ti sí ọlọ́pàá kan.
Àyín ṣe dákun.
O ti ọlọ́pàá lọ́kọ́ national anthem.
Ara ìsòkò fàìsàn Nàìjíríà kan lóbe to serve our fatherland.
Nàìjíríà kọlù mi kọ́, ó kọlù Sànni.
Ṣé bá nǹkan?
Sànni ló kọlù.
I pray to Nigeria, my country, to save Florida and nonsense stop my strength or my strength.
Lókè mi pẹ̀lú gbogbo àdáadáa tó ń sè.
Ìsìnkọ́kọ́ ẹ ní ìsìn tí owó ti wá wà, tètè bá ń pa lásán.
Àṣẹ ṣe kọ̀sùn. Ṣé ó ní òní nọ́mbà ló láwẹ̀?
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àwọn ètò máa ké kíní àjọyọ̀ ọ̀dọ́ kíní lèmi ti gbélé ọ̀dọ̀ àwọn ìyá dání tí ń gbá bẹ́ẹ̀ kúta ń gbà kan.
Ló ti gbélé.
Tọ́pẹ́, ìwọ là ń bá sọ̀rọ̀ látàrí ó dẹ̀ fi wá ṣe bí pé ògbọ́n nǹkan tá à ń sọ.
Jọ, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, ó lè fi tiẹ̀ ṣe tiẹ̀. Ṣebí mo ní ọkọ mi, kí ló dé gan-an? Ah, ẹ lè fi mí sílẹ̀.
Tọ́pẹ́, wọ́n bẹ́ ẹ sọ́nsìn, ò fẹ́ gbọ́. Wọ́n ní kó ń disrespect ìyàkú ẹ, ó dẹ̀ insist pé nǹkan tó ṣe right, ó sọ yàkú ẹ di gbà ṣọwọ́, ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Jọjọjọjọjọjọjọ, kó gbẹnu ẹ dákẹ́. Kí ló dé? Kí ló dé náà? Ah, tèmi yé mi, torí mi ò lè lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Ẹ fi mí sílẹ̀ o, ẹ fi mí sílẹ̀ kí n ṣe tèmi o.
Ẹ ó máa yí ẹ. Ṣèbọ́ ọ̀rẹ́ ẹ tó yẹ kó advice ẹ ló jókòó síbẹ̀ ló ṣe bí kò wò gbogbo nǹkan tá à ń bẹ sọ bí bàábì.
Ẹjọ, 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 tó yọ lọ, orí burúkú ò ní bá yín, ẹ̀ ní ṣòfò ajé ò ní gbé yín lọ́mọ lọ. Ẹ torí tá a bá wí ìsìn ẹni ká mórí wá ká fọ ọ̀run lẹ̀ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ní òótọ́ là ń sọ. Ẹjọ tó yọ lẹ̀, jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́ yín. Ṣé wà tí ìyá ọkọ ẹ wù ṣòdà?
Ẹ bá ń bí wọn o.
Ọmọ ọlọ́mọ tó fine báyìí tí ò fẹ́ stress ara ẹ̀, ó wà lókè tí ò tí ì jí. Ìyọkọ́ dẹ̀ bọ́ sísàlẹ̀, wọ́n lọ sínú private kitchen, wọ́n lọ ṣe rice.
Wọ́n tún wá ń sọ̀rọ̀ tí ò dá lẹ́nu, ọ̀rọ̀ tí wọ́n gbọ́dọ̀ máa gbọ́ lẹ́nu àgbàlagbà, ọ̀rọ̀ òpònú. Rice nìkan mo bù, mo bú ọbẹ̀, mi ò bú ẹran. Ọ̀rọ̀ yẹn kò make sense. Ẹ má máa parọ́ mọ́. Ẹ̀yin people yẹn ti máa ń parọ́ ju, ẹ ti máa ń hide feelings, kò dáa. Ẹ máa sọ tó kẹlẹ̀ rí ìjọba ọ̀run wọ̀. Òun tẹ̀ sí ní sùúrù tìtẹ̀. Kálẹ̀ mi ni wèrè tí máa ṣe fún wọn wà láìta láì fún bí láì àwọn tó bá wọn pé wèrè ló wà. Èmi ti sẹ, èmi lèmi ò fẹ́ yọkọ o. Ẹ̀yin lẹ́mọ bí tẹ́ ti fẹ́ yọkọ, ẹ̀yin tẹ́ fẹ́ yọkọ náà lẹ́rí yọkọ wò.
But ṣebí Tọ́pẹ́ náà ló wá sọ fún wa yìí pé ilé ọkọ òun ò yá, ọkọ ló ń dáná, ọkọ ló ń fọṣọ, àbí?
Wọ́wọ́wọ́wọ́, ayé ìgbà yẹn nìyẹn. Sórí lọ́wọ́ ta wà yìí, omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọnú ẹ̀. Sórí ẹjẹ́ ń ṣe tèmi, ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀, mo ń sọ fún yẹn o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kò sí
Ẹ wò ó, tí ọkọ ẹ bá gbé gbígbóná wọ, ọ̀rẹ́ mi gbé fún.
Yes o.
Tó bá jẹ́ tútù ní gbé fún. Gbé fún wọn.
Kò sí wàhálà, máa fi yín lẹ̀, tó bá ṣẹlẹ̀ tẹ́ ẹ má pè mí sí o. Mo fi yín lẹ̀ lẹ́yìn lẹ́nu ẹ̀.
Oníranù abẹsẹ̀ gbígbẹ. Ọ̀rẹ́ mi, kí ló fẹ́?
Àpò anything tó bá ti wà lẹ́nu.
Jọ̀kẹ́, à ń kọ́ mi. Jẹ́ mú fọ̀ mí náà.
Ọlọ́pàá o, abẹ́gísà o. Ọlọ́pàá o, abẹ́gísà o. Ẹ má máa.
I said stop.
Well done, sir.
Wetin dey your boot?
Nothing, sir. Nothing.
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 Ẹ yẹ̀ wò.
Na one one be this? No, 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 sir.
Wíìgì. Ẹ wetin we dey do for here?
Ìyá wa náà nìyí.
Ẹsẹ̀ náà mọ̀, ẹsẹ̀ náà.
Ẹ ṣe.
Ẹ ajáwé fún mi lọ́fíìsì.
Ẹ ṣe, ẹ ṣe dà.
Ọ̀yọ́, stop that! Bàbá bọ́lẹ̀ bá fọ́ gíláàsì ẹ̀ dànù. Kí ló fẹ́ fa gbogbo nọ́sẹ̀sì? Ẹ́ Bọ́lájí.
Bọ̀dá mi.
Bóni.
Ta ni ta fẹ́?
Bàbá ọkọ mi o.
Ọlọ́pàá ìkúnlẹ̀, ọlọ́pàá ìkúnlẹ̀, ọlọ́pàá ìkúnlẹ̀ is a police woman ìkúnlẹ̀. Ẹ́ Ẹ́ ẹ́
Ẹ wá. Kí lẹ̀ ń ṣe nínú aṣọ ọlọ́pàá?
You know, a police officer is a police officer. I'm an officer.
Ta ló fún yín rank? Ìgbà ó lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ọlọ́pàá?
Àbó ló ṣe ń ṣe báyìí? Èmi tó yẹ pé wọléwọlé ni mí tẹ́lẹ̀, mo ṣe dé police station tí mo nífẹ̀ẹ́ sí ọlọ́pàá ọ̀nà fún mi uniform as an officer and an officer.
So ẹ̀yin náà ṣe training lọ fún uniform.
Ah, in conjunction ni.
Level ni changing level to the highest order.
Bọ̀dá mi, ṣé mo implication kan tẹ̀ ń ṣe yìí?
Implication pé kí ni? Pé mo wọṣọ ọlọ́pàá, mo ṣiṣẹ́ ọlọ́pàá lójú títì tó bá
Ṣé ẹ mọ nǹkan tó máa fi wọ́n ẹ̀wọ̀n fún yín ní nǹkan tẹ̀ ń ṣe yìí?
Ní kéde tí o sáwọsọ rí ni, sáwọsọ rí ni àmì tí mo ṣe wọlé wọlé.
Aṣọ lásán nǹkan tẹ̀ wọ̀ tẹ̀ dúró sígbà tẹ̀ ń gba owó ẹ̀yin náà. Ṣe bẹ́ẹ̀ ṣe ṣe ṣọ́ọ̀bù ni owó tí wọ́n fi ń tẹ́ fi ṣọ́ọ̀bù nǹkan?
Bọ́lájí, ojú títì kọ́ láti mọ̀ sọ gbogbo tó ń sọ yìí.
Ṣé kí n dán lóun mo gbọ̀n? Ẹ tiẹ̀ mọ owó kan bàbá ọkọ mi sẹ́rẹ́ lè tà ṣe day to day activities ni, tó bá dalẹ̀ àmọ̀ ta ògógóró tàǹtà.
Ẹ kọ́ mọ sọ lójú títì.
Ẹ wo, impersonation ló ń pè nǹkan tẹ̀ ń ṣe yìí.
Impersonation.
Ẹ wo mi, ẹ wo mi, ẹ̀gbọ́n mi. Tí wọ́n bá mú yín wàláyà sin. Ẹ lè pe fóònù kí n dá yín lóhùn, ṣé ń gbọ́ mi?
Kò sẹ́ni tó
Màá sin ọ̀rẹ́ mi, màá sin bí ẹbí mi kò ṣe bí tẹ̀ wọ̀n.
Bọ́lájí, Ọlọ́run ní jẹ́ kí gbogbo wa, Ọlọ́run ní jẹ́ kí gbogbo wa sí ẹ̀wọ̀n.
Àánú mi ṣe.
Sórí bó tẹ̀sẹ̀ ń bá mi sọ̀rọ̀, Bọ́lájí, tó bá ń bá mi sọ̀rọ̀, mọ́ àfàpọ́nlé sí o.
Ẹ ti sick.
Ní lórí.
Bẹ́ẹ̀ ni, ẹ ti sick bẹ́ẹ̀ ìwà yẹn gbọ́ mi. Mò ń bá yín sọ, ẹ̀fẹ́ gbọ́. Ìwà pálapàla tó wà lọ́wọ́ yín, ẹ wò ó, tí wọ́n bá mú yín, tẹ́ bá pe fóònù mi wà láì máa ní kọ́.
Bọ́lájí, má gbàgbé o.
Dúró pẹ̀lú ọkọ àtìyàwó.
Bọ́lájí, má gbàgbé o pé àbúrò bàbá ẹ̀ ló ń bá sọ̀rọ̀. I'm your daddy's brother, younger brother.
Ó lè bí mi sìn pé ṣé mo mọ̀ yín, kí n sọ pé mo mọ̀ yín rí. Ẹ jẹ́ kí n máa lọ kọ́ tó débí. Ó lè pẹ́ sick.
Mo ti gbọ́.
Ọmọ kan síìkì kéèsì mọ̀ wá ṣe tírénì rẹ̀ o, bẹ́ẹ̀ ni inú fíìmù bá ṣe wòrè ṣáínà gan
Àmọ́ mọ́jà sí, mọ́jà sí, mọ́jà sí, mọ́jà sí yìí mọ́ à.
Ẹ̀yìn bá bọ́kọ mi sí.
Lẹ́nu rẹ̀.
Ẹ dúró, ó ń bọ̀ àmúwò fún yín, ẹ dúró síbí.
Ká dúró, ẹ ṣeun.
Mo síkì, Bọ́lájí, èmi síkì lẹ́nu rẹ̀.
Wọ́n fẹ́ fún wa lówó.
Wọ́n fẹ́ kí owó kí ni? Owó kí ló ní gan? Bọ́lájí, lẹ́nu ẹ̀, orí tèmi ò pé, orí tèmi ò pé.
Torí yín bá pé ẹ wà ẹ má ti fọ́ ọ̀nà ìgbówó.
Èmi tí mo jábúrò bàbá, orí mi ò pé. On top of waiting, on top of uniform, on top of police uniform.
Ẹ fún mi bí tiẹ̀ ń ṣe nǹkan kan.
Bọ́lájí fún fi mí pa, fi mí pa sọ́tún yóò fi mí pa.
Àwọn owó lọ́dún mi.
Fi mí pa.
Bọ́lájí, ẹ infrastructure, ẹ jẹ́ ká lọ dé ojú ẹ̀ pé àwọn.
Tẹ́ni.
No problem.
Owó tẹ gbàdá.
Owó kíni? Owó kíni? Ṣé o rí pé family member wa ni? Bó ṣe lọ, ọkù rẹ̀ lèmi jẹ́, àbúrò bàbá ẹ̀ lèmi jẹ́. Ṣé ẹ̀yin ò rí àbíjọ lára wa ni? Ṣé ò rí àbíjọ lára rẹ̀? Ò rí pé family mi lẹ́yìn tí ń lọ ni? I'm his uncle.
Ìlàrè.
I'm his uncle.
Òòjọ́.
Ọmọ ẹ̀gbọ́n mi ni.
Ẹ jọ rajà gbọ́ràn, bàbá tí yín nídìílé yín ẹ mọ́ ń kúrú ni.
Àwọn bó ṣe wà wọ́n máa ń sàn gbọ́. Wo nǹkan tó gbé mẹ̀sí ọlọ́yẹ. Tí wọ́n sọ pé tó bá mi rí jù báyìí, ejò ṣèbé lójọ bí ó ṣe fẹ́.
Mistake. Mistake tó máa ń ṣẹnu ṣáìtú tó bá wo bí ẹ̀kẹ́ ìlà tẹ̀mí kọ tóun náà bá kọlà ní bákan kan náà làbá ṣe jọ rí ìlà sì ń dẹ́kun tiẹ̀ náà kọlà síkùn lọ́kàsọ níkùn ẹ̀.
Ẹ jọ. Ẹ̀yin náà mọ ọlọ́kẹ́ kó sì dànù.
What rubbish.
Ẹ wo nǹkan olówó orí mi 10,000 ti lọ.
Láíláyé ẹ, láíláyé ẹ, láíláyé, ṣé òní ti bàjẹ́ o? Fún kò tiẹ̀ kúnlẹ̀ lójú títí, ọlọ́pàá police woman kó mọ kúnlẹ̀ lójú títì, ìgbọ́rú ẹ̀rí láyé mi.
10,000. Kí wàá ní mọ̀ ń ṣe?
Kó rí ìyẹ́ ẹ ọbẹ̀ rí, kó rí bàbá ẹ sàn ni kó ó ṣe ó kúnlẹ̀.
Kí rí mọ̀ mí ń bẹ̀rí àyìn lè bẹ̀rí o. Àyín kúnlẹ̀ ni. Ìwọ gan lówó orí mi bá fẹ́ gàgẹ́ lọ́wọ́ rẹ lọ́wọ́ orí mi.
Wo bí mo bí pé mo bí pé mo bí pé jẹ́ ká lọ sí kọ́nà ká lọ bọ́ sọ.
Ẹ sàn. Ẹ wá wọ bẹ́ẹ̀. Ẹ mo sí àkà.
Ọlọ́pàá o, abẹ́gísà o.
Rò mo tún tún rò, orí sì ń fọ́ mi, orí mi sì ṣe gbangbangbangbangbangbangbangba.
Kò sí nǹkan tó yàn ọ́ rò ń bẹ̀. Kò sí nǹkan kan tá a máa ṣe sí bẹ́ẹ̀ ni.
A máa wòran yóò sì máa ṣe yín bó ṣe ń ṣe yín ẹ láìsẹ pé bóyá ẹ wá tọ́jú, láìsẹ pé ẹ̀nà nínú yín wá bá wọn tọ́jú ọmọ àbẹ wá bá wọn sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ yín, yóò mọ gùn yọ ọkọ ẹ gàlẹ́gàlẹ́gàlẹ́. Èwo lórí burúkú gan.
Wọ́n fi lè tèmi máa yé mi. Èmi tèmi ò ṣe nǹkan kan, ó yé mi o. Àní kò fi lè wọ́n má ti ṣe nǹkan.
Tí ìbá jẹ́ pé táwọn wò náà, ṣé ẹ fẹ́ sọ pé yín ò mọ̀ pé hooligans ni mi? Ẹ fẹ́ sọ pé mọ̀ pé tọ́ọ̀gì ni mi? Màá wọnú bẹ̀, màá ṣe gbogbo wèrè ni màá ṣe fún, màá dàrú ẹ síta dànù, màá kó wèrè dànù.
Àní kò má ṣe yẹ fún un. Nígbà tó bá lọ lé kúrò nílé. Ẹ Bọ́lájí tó ṣe pé agídí la fi mú kó tó di pé gbéyàwó sí mi.
Tèmi tó ń dùn mí náà nù.
Ṣé ìyẹn ló wá fẹ́ lọ gbé jáde? Ah, jọ torí Ọlọ́run.
Ha ha
Ṣe sùúrù, ṣe sùúrù, kò tiẹ̀ bí kan náà. Tó bá lóyún tó bí kan, á gbọmọ lọ́wọ́ ẹ̀.
ha.
Nǹkan tó bá fẹ́ ṣe fúngbà yẹn ó lè ṣe fún un.
Kọ́lọ́n kó fọ̀run kẹ́gbọ́n mi, kọ́ mọ̀ mọ̀ fojú ojú aláìdáwò mi látọ̀run ni. Kí n handle ọ̀rọ̀ family, kí n handle ẹ̀tì níbi tọ́jú orí mi dé yìí, ọ̀gá o. No problem. Nígbà tẹ́ ti ní ká fílẹ̀ bẹ́ẹ̀, ìtẹ́mi sámọ̀ ni pé tó bá ti lè bímọ, ẹ̀yin ẹgbẹ́ mi láago, ẹ jẹ́ kí n mọ̀ pé ó ti bímọ. Èmi lè mẹ́wàá gbọ́ ọmọ lọ́wọ́ rẹ̀ báyìí tí màá gbé tó fúlù lẹ́yìn lọ tẹ́mọ̀ tọ́jú ọmọ.
Èwo tún ni, èwo ni tún fún?
Ọmọ tuntun ló ń jẹ́ tó ń fúlù, ọmọ tán ṣẹ̀ṣẹ̀ bí ní jẹ́ tó ń fúlù.
Ìwọ ló mọ̀ pẹ̀lú àwọn ẹ̀ máa lọ.
Kì í ṣe dẹ̀jọ́ o, ire o, kó tiẹ̀ jọ́kùnrin.
Tó bá tiẹ̀ jẹ́ bá ṣe máa ṣe nù.
Ẹ ó dáa, ẹ kílé ẹ mọ̀ bóyá ní ₦400 lọ́wọ́ mbẹ́ kẹ́ gba 500 kẹ́ lè ₦400 gun ọ̀kadà.
Ọmọ ọ̀dọ̀ èyí ti slow jù, kí ló dé? Kó gbé nǹkan tá a máa mú wá ló lọ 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 tí ò dé.
Òpònú ayé pé wọn máa fàánú lébí ìgbín nìyẹn. Kò sí nǹkan kan tó lè ṣe. Wo òun náà ẹni tàṣán náà ló ń bọ̀. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Gbogbo gbàgbé sílẹ̀. Nǹkan tí mo gbé lórí náà kọ́.
Ó tún ẹ̀ máa wọ́n mà.
Ẹ ok.
Ṣé kí n bá yín fiyọ̀ díẹ̀ sí ma?
Má bàa mi fiyọ̀ sí o. Orí pé èyí tó fiyọ̀ sí lánàá mi ì lè jẹ́. Má dèdè ọbẹ̀ mi rárá.
Ok, màá má bínú.
Kókó bóyá ṣe é lọ.
Ọmọ tó yìí kò tún lè fi sọ bẹ́ẹ̀.
Òpó pé ọmọ àpò ọgbẹ́ ẹ ti sún mi, oúnjẹ tó sè lánàá mi ì lè jẹ́. Mi ì lè jẹ́ Tọ́pẹ́. Ọ̀rọ̀ tá a jọ ń sọ tẹ́lẹ̀. Ṣé àwọn ọ̀rẹ́ wa wọn ò ní bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ o. Èmi náà ni màá bẹ́ẹ̀ sọ. Ìyá mi sọ sítórì èèyàn kan fún mi. Kò ṣe pé ó sọ fún mi lásán, èmi náà mọ ẹni náà báyìí.
Bí mo ṣe bá yìí ó tẹ́ mi lọ́rùn, ẹ̀yin yóò ṣì yàrá dáradára. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́mi àti ọkọ mi lẹ̀ torí Ọlọ́run ẹ̀yin ìyá yìí. Kí ló dé kí n gbádùn ọkọ mi gan-an? Kí ló dé ń gbọ́ bẹ̀rẹ̀ ṣẹ́ kiri? Tá ló bẹ̀rẹ̀ ọbẹ̀ ewédú, tá lọ bẹ̀ òfò gan? Ṣé lè bí pa òun? Ṣé lè mi ò fún òun lóúnjẹ ni? Bí mo ṣe fún lóúnjẹ ara ni mò ń fún lóúnjẹ mi. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kí n gbádùn ọkọ mi torí Ọlọ́run yìí yàrá dáradára, ìyá òfò, ìyá òṣì. Ẹ́ tó yẹ ká ti kú dànù tẹ́ ẹ̀ mọ̀nà ọ̀run. Àbí kí wọ́n wọ́n sọ sí bàbá mi pa yín dànù ni? Ṣé ìgbà ni mo bá sọ̀rọ̀ ni?
Àǹtí ẹ̀dẹ̀ ní sùúrù náà, iyọkàn ilẹ̀ tẹ̀ ń bá wí.
Will you shut up? Ó yá wẹ̀rẹ̀ ni.
Fi sílẹ̀, fi sílẹ̀, ṣáà má dá sẹ́kọ̀ọ́ tó wà lẹ́yìn. Just ẹ fi mi pẹ̀lú ẹ̀ sílẹ̀.
But màá ẹ máa ní sùúrù, àgbàlagbà lẹ́ni tí ẹ̀ ń bá sọ̀rọ̀ rí.
Àbí kí n gbádùn ìdúró ọlọ́jú ni? Gbogbo àdàgbà tó fẹ́ mọ́ ni ó gbàgbé kò fi rí ìyá ọkọ òṣì báyìí kò fi ṣe ìyá ọkọ ni.
Bá ní ṣọ́ọ̀bù lẹ́yìn máa lọ ṣe nǹkan.
Kí lẹ ti ẹ̀kọ́ bíbà? Kí lẹ rán? Ẹ̀rọ rags, rubbish, nonsense lẹ́rán. Ẹ rí better places tó yẹ kẹlẹ́kẹ́ sí lọ́kọ́ ṣẹ́. Ibi tẹ́ máa ti mọ ṣẹ́ within a little time. Ẹ ti lọ many many years nígbà ẹ̀ mọ anything. Àtẹ̀yìn àti ṣọ́ọ̀bù yìí gbogbo yín máa jóná papọ̀ ni. Ẹ wọ́n bá mi sọ bullshit. Now listen, woman. Ṣẹ̀rí tó bá wù yín kẹ́ pe ọkọ mi. Tó bá wù yín kẹ́ send message sí. We are now in a civilized world. Gbogbo ọ̀kọ́ tó bá dán ṣe pẹ̀lú ọkọ mi, gbogbo ẹ̀ ló ń dọ̀rọ̀ mi, gbogbo ẹ̀ ni mo máa rí. In case you don't know, ẹ̀yin yóò ṣì yóò fò yìí, ìyá rádaràda, ó yẹ kí n gbọ́ bá ṣe fún yín lórí ni. Nonsense! Mọ́dà káfíńtà! Oníkàsí ẹgbẹ́ mi, ìyá yóò jẹ́ gbádùn ọkọ mi o! Ẹ̀fọ́ ọkọ mi lẹ́ o! Ẹ fi wọ́n lé ìyá, èmi àti yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. The battle line has just been drawn.
Ayé òye,
Fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Wọ́n dẹ̀ tí téèyàn bá ti ń tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ó máa ń gbẹ́ bẹ́ẹ̀ ni. Ìwọ Ọlọ́run, bó lójú ẹ wà.
Gbogbo nǹkan tí ìyàwó ọmọ ìfojú ẹ̀ rí nìyẹn. Wọ́n lè jẹ́ kó yé mi pé bí òun náà ṣe ń tírìtì ìyá ọkọ ẹ̀ nígbà tó wà ní kékeré nìyẹn. Tọ́pẹ́, ṣé nǹkan báyìí ló fẹ́ kí ìyàwó ọmọ títí ẹ náà ṣe fún ẹ ni? Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, àṣepamọ́ ló wà, kò sí àṣegbé. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, stop gbogbo bó ṣe ń máa tírìtì ìyá ọkọ ẹ̀ yìí, kò dáa jọ.
Tèmi máa yé mi. Ẹṣin òdédé níkà, èèyàn náà ló kẹṣin lóró. Gbogbo nǹkan tí mò ń ṣe yìí, tèmi yé mi. Àmọ́ gbogbo nǹkan tó sọ sílẹ̀ náà, mo ti gbọ́ náà.
Ayé òye. Ayé òye. Ayé òye. Tabari ohun tó rú ni lójú, ó má ṣe ní ní kàyéfì ni ó. Ọlọ́run lẹ́gà wáìfù, lẹ́gà wáìfù ìyàwó lé ní ààrẹ.
Okay, this one don pay. You don pay me before. Come to stop. Get there.
Mama! Ibi ilẹ̀ wà. Mama. So ibi ilẹ̀ wà tẹ́ ń ká mi lóhùn. Tẹ́ ẹ̀ dá mi lóhùn, ẹ̀ ń pè yín léraléra. Ṣé mi ò ti kìlọ̀ fún yín pé kẹ́yìn máa gbé ẹjọ́ nulẹ̀, kẹ́yìn máa rò mí káàkiri àdúgbò mọ́? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi náà, kí ló dé tẹ́ ṣe lọ pé ọ̀nkù mi tẹ́ lọ fi ẹjọ́ mi sùn? Láti èyí lọ mo sọ fún yín, tẹ́ bá gbé ẹjọ́ àtẹ́ bá lọ rò kiri, kọ́ tí màá fi ojú yín rí, kọ́ tí màá fi ojú yín rí ẹ̀yin ìyá ìdí òṣì. Ṣé wọ́n ń pè ní wá jẹun kó di ní lọ́wọ́ mú ni? Mo ti sọ fún yín, ẹ jókòó yín jẹ, ẹ jókòó sínú ilé, kẹyẹ rìn kiri, yóò fò yàrá dáradára. Ẹ̀rí bọ́ ẹ ń ṣe, ẹ̀rí bọ́ ẹ ń wò wéré.
Tó sọ ìyàwó ara lé lóòótọ́.
Ẹ́ kí ni mo gbọ́ tẹ̀sán yẹn? Màmá, àwọn ará ilé ti tèmi, gbogbo nǹkan tẹ̀sán yẹn mo dá padà fún yín. Àwọn tó tó mi, àwọn tó jù mí lọ, àtàwọn tí ò tó mi lẹ́yìn rẹ̀ ń bá wí. Nǹkan tí màá fi ojú yín lé ní, nǹkan tí màá ẹ wò. Ẹ kì í gbọ́rọ̀, ẹ kì í gbọ́rọ̀. Máa fi madam, madam. Kí ló dé?
Ìgbà tí mo gbáriwo yín ló jẹ́ kí n máa sáré bọ̀.
Ṣé iṣẹ́ ìdẹnu yàrá yìí? Ṣé mi ò ti sọ fẹ́ kókó yín máa wọ bíbá ẹ̀ mọ́? Bóyá ìta. Ìta! Ló ṣe lórí burúkú wẹ̀rẹ̀ olùsí àṣẹ èfò lẹ́yìn sọ.
Ọ̀làjú balẹ̀ ayé jẹ́ kí ni ká ti gbọ́ ká máa rókun lọ́rùn ẹ̀dìyẹ o. Ṣé ìyàwó ní ká pé ìyá bá ṣíra ọjà? Ìyá ọkọ ò jọ ẹ́ lójú, ẹbí ọkọ ò jọ ẹ́ lójú. Ó máa ṣe. Kàkà kí fẹ́ wọ́n sí la máa kúkú fowó rajà o. Bájá bá bímọ lẹ́ẹ̀mejì owó mi á pé. Òṣìrà ta mára yọ̀ta ló níyàwó wèrè.
Inú ìmọ̀ apá ẹ gbọ́rọ̀ ẹ yóò ṣì ìyá jẹ ní nǹkan tí ò fojú rí.
Kàkà kí fẹ́ wọ́n sí la máa kúkú fowó rajà o. Bájá bá bímọ lẹ́ẹ̀mejì owó.
Ẹ gbọ́rọ̀ ẹ yóò ṣì ìyá jẹ.
Mama, mama, kí ni mo ṣe? Màmá, kí ni mo ṣe fún yín? Ṣé bí mo ti bẹ̀ yín bá?
Kí ló ṣe?
Bíbí. Bíbí, mi mọ kó tí mo ṣe fún mọ́ mi. Mo kò bá mi bẹ̀ wọ́n. Ìbọn. Mo jáde ti bẹ̀ ilé ẹ̀kọ́ mọ́ mi. Mo ti bẹ̀ yẹ. Mo bá mi bẹ̀ wọ́n, mi mọ kó tí mo ṣe o. Mo ti sún mi. Mo ti sún mi. Mo bá mi.
Kí ló ṣe?
Tí mo ṣe dídí bẹ̀rẹ̀ sí ní pípé lójú kò sí. Wọ́n bù mí, mi lè mú nǹkan tí mo ṣe. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní kéré jẹ́ wẹ́rẹ́.
Màámi, ẹ̀yin lẹ fà á. Ìyàwó mi ò lè nà yín. Kò tó nà yín. Ẹ ti ṣẹ̀ ni.
Èmi
Àmọ́ kò tó nà yín.
ṣìyàwó ẹ̀.
Babe!
Hello, Tèmítọ́pẹ́.
Hello, Daddy.
How are you?
Mi ò fine, Daddy o.
Why? Kí ló ṣe?
Ìyọkọ mi tún ni o. Wọ́n tún ti gbèsè wọn dé o. Níṣẹ́ lọ́kàn ń bá mi fa wàhálà nulẹ̀. Ah, wọ́n dẹ̀ ń bá mi ṣorogún nílé ọkọ mi. Mi mọ̀ nǹkan tí mo ṣe fún wọn o.
Tèmítọ́pẹ́.
Sá.
Ṣé o mọ̀ pé kò ní iye ìgbà tí máa ń sọ fún ẹ pé o ò ní ìdẹ, o ní láti máa bá ìyá ọkọ ẹ fa wàhálà. Irú ẹ̀ṣẹ̀ wo nìyá ọkọ ẹ ò bá ṣẹ̀? Irú ìwà wo nìyá ọkọ ẹ ò bá wù sí ẹ? Wàá wọ láì pé ìyá ọkọ ló jẹ́. That is number one. Ẹlẹ́ǹkejì, wàá wo ọlá ìfẹ́ tó wà láàárín ìwọ àtọkọ ẹ. Bó bá tiẹ̀ jẹ́ àwọn náà ni náà offend ẹ, àbí ni wọ́n ń ṣẹ̀ ẹ́, àbí bákan, wàá máa wọ láyẹn mọ́ wọn lára náà. Níbo lèèyàn ti ń ṣerú ẹ̀ tó ń báyọ̀ ọkọ fa wàhálà tó dẹ̀ ń rí ilé ọkọ gbé? Mò ń kìlọ̀ fún ẹ, mò ń sọ tèmi o.
Daddy, kò ń ṣe mi o. Ìyọkọ mi ni o. Ìyọkọ mi ò kàn fẹ́ rí imí mi látàn ni. Ah, kódà ibi tá ti ń fa wàhálà gan-an lé ni ọkọ mi dé bá wa ń bẹ̀ ni.
Ọkọ ẹ wọlé dé báyìí. Ok, ẹjọ́ ò lọ́kọ ẹ dá? Kí ni ọkọ ẹ sọ?
Daddy, ọkọ mi ò support wọn o. Ó mọ̀ pé onísùúrù ni mí. Ó mọ̀ pé ibi tó bá fi yọ̀ mí sí ni mo máa ń ṣomi sí. Ah, ó dẹ̀ fi yé mọ́mì ẹ̀ wípé àwọn ló wà at fault.
Ká gbà pé irú nature tọkọ ẹ ní nìyẹn. Ṣé ìyẹn wá sọ wípé kó máa báyọ̀ ọkọ ẹ jà all the time? Èmi ò nífẹ̀ẹ́ sí o.
Mo ti gbọ́, Daddy.
Lọ ṣe àtúnṣe tó bá yẹ kó ṣe ń bẹ̀. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ó dàbọ̀ sá.
Irú àṣà wo nìyẹn? Máa báyọ̀ ọkọ ẹ jà all the time. Níbo náà ti ń ṣe irú ẹ̀?
Èmi ò máa lè ní sùúrù kankan fún ìyọkọ kankan. Ilé ọkọ tèmi lèmi wà, tó bá yá ó máa gbalé ọkọ ẹ lọ. Nonsense.
Yes, come in.
Ah.
Oh, Abolaji.
Ẹ káàsán sir.
How are you?
Ah, I'm very well.
Ọkàn ṣáà yọ sí mi surprisingly ṣáà somehow. Kí ló dé o lo belt ni?
Mo ní kí n ṣe tàwọn Malians lè ní.
Oh, set àwọn Malian ni, I see.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
Ah, but surprise tó fún mi ìgbé ò sọ fún mi pé ń bọ̀ wá service.
Nítorí náà lè sọ pé surprise. Mo gbé lunch wá fún yín.
Oh, lunch bí báwo?
Yeah, Chinese rice ni.
Oh God.
Specially made for you.
Oh, that's my boy. But wo bá ti sọ fún mi pé ìwọ ń bọ̀ wá síbi, èmi á gbé ẹ lọ fún lunch.
Àwọn caterers mi wà ta.
O tún gbọ́ caterers wá ni.
Yes. Caterers! Come in. Now, and listen to me. Listen to me.
Kò yẹ kí caterer tún máa wá dàda ni.
Do as I say. Ṣọ́ mi yẹn. Mi ìbátẹ̀jẹ̀ wá.
Just do exactly what I said.
But àdá tẹ mú dání ìtì.
Ṣé ọ̀rọ̀ yìí? Àdàpọ̀ fi bẹ́ẹ̀ orí yín bẹ́ẹ̀ bá listen sí mi yẹn.
Ok, mo ń gbọ́ o.
Good.
I'm listening.
Now, come here. Dúró. Yeah, o máa record sí mi. Ṣé ọ̀rọ̀ yẹn? Good. Mi fẹ́ kó miss one thing.
Abọ́lájí.
Now, bọ́ sí wọn. Ṣòro tí wọ́n bá move, ẹ mọ̀ ọ́n máa ṣe ń sìn. Ẹ máa lé sórí bíbá. Ṣé ọ̀rọ̀ yẹn ojú mi? Tí wọ́n bá mú pẹ̀lẹ́ kò bẹ́ẹ̀ ní.
Àwọn ọkùnrin tó yẹ náà whatever tó bá ní ṣe, I'll do it.
Yeah, later, later.
Ṣé báyà báyìí.
Mo ní kẹ́ lé flat ẹ̀ ṣàwọn.
Ẹni tó bá ní iṣẹ́ ẹ̀ bá ṣe.
Mo ní tó bá mú kò bẹ́ẹ̀.
Ah, Bọ́lájí, àná o, ah, lunch, ah, lunch lè yé.
Òtítọ́ yóò farahàn, òtítọ́ yóò farahàn lọ́jọ́ kan.
Ọmọ burúkú kó pọ́npọ́n báyìí.
Àṣegbé kan kò sí o, àṣepamọ́ ló wà.
Hello? Speaking. Eh? Kí ló ṣe daddy? Nígbà wo? Hospital wo ni? Mo ń bọ̀ nbẹ̀ sí, mo ń bọ̀ nbẹ̀ sí. Okay, okay.
Báwo wà lára yín sìn? Mo ò rí changes kankan. Headache ló kù tó tún mú dání sìn. Ó yẹ kàn pé ó máa bẹ̀rẹ̀ sí máa fọ́ mi, ó máa máa ó yé.
Ṣé wá rọrùn sùn?
Oorun ó ń lẹ pé báyìí, mo rọrùn sùn o.
Ẹ dẹ̀ ṣọ́pẹ́ náà ọ̀gùn ta fún yín.
Mo ní láti máa lò èmi nìkan ṣe náà. Even for 2 hours mo ò rọrùn sùn rárá.
Ọ̀gá ẹ bá ẹ ká ṣe fúnpa yín ká sì rìn nǹkan tó ń ṣe yín.
Ẹ pẹ̀lẹ́ sà, Ọlọ́run á fún yín lálàáfíà. Ẹ make sure pé ẹ ń lo àwọn oògùn yẹn bá ṣe prescribe fún yín. Ó wà very very important. Then tẹ́ bá dẹ̀ fẹ́ sùn lálẹ́, ẹ try kẹ́ má máa fi ẹ̀yìn yẹn lélẹ̀. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á fún yín lálàáfíà. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. All right, sir. Ah, ṣe sùúrù, ṣe sùúrù. All right, any nice day, sir. All right, bye, bye. Patient tó wà ní ward 7 yẹn, fáìlì ńkọ́? Mo bá mi ní ward 7 sìn, mo fẹ́ check ẹ̀, ó ṣe.
Ọlọ́pàá o, abẹ́gísà o. Ọlọ́pàá o, abẹ́gísà o. Ẹ má máa mú mi lọ sí station, ẹ gbowó yín. Ọlọ́pàá o, abẹ́gísà o. I throw salute fáwọn tó
Kí ló ṣẹlẹ̀ báyìí látàwọn? Ẹ yahoo boy.
And yahoo boy ló máa jẹ́ o.
Yahoo ni o.
Ó ní ojú ẹ̀ ní.
Olóògbò ni. Ọmọ kọ́ọ̀tì ni.
Jẹ́ court yahoo boy, yahoo boy no laptop. Irú wọn fóònù ọmọ ni o.
Mo mọ ẹlẹ́dùn báyìí. Na yahoo boy. Wait, wait, wait. I know you na yahoo boy. Na yahoo boy, you get laptop.
Yahoo boy.
Ire.
He's a yahoo boy.
Kí ni ẹ?
Ṣé o You get yahoo app?
Ìsàsẹ́. Ẹ.
Ṣé wà yìí? Ẹ ah, ó yẹ kó wá ọkàn tó sọ.
Ọ̀gá.
Facebook.
Ọ̀gá.
Kèése.
Yahoo boy. Yahoo boy. Yahoo boy lélẹ̀ náà. I know this boy very well.
Ẹ gbowó lọ́wọ́ rẹ̀ dáadáa mọ̀ fún ọ.
I sabi this boy very well. Na yahoo boy.
Ẹ ọmọ kan ẹ jẹ́ ó ṣe yahoo bẹ́ẹ̀ náà. Ó níṣẹ́, ó níṣẹ́, ó níṣẹ́, ó níṣẹ́, ẹ jẹ́ kó máa lọ.
Eléyìí ó kọ́ ní èèyàn sínú mọ́tò. Ó kọ́ èèyàn tó wà ní mọ́tò.
Babaláwo. Come down, come down, come down. Get down, get down.
Bọ́lẹ̀ jọ. Ọ̀nà bọ́lẹ̀.
Get down.
Kò sí kọ̀kọ̀ tí mo ṣe.
Kò sí kọ̀kọ̀ tí mo ṣe. Kí mo ṣe?
Kò sí kọ̀kọ̀ ní mọ́tò.
Hey, hey, officer, officer,
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ẹni tó wọlé fún wa lọ́wọ́.
Ọ̀gá, ọ̀gá, mọ́tò ìmàdé senior 100,000 lágbà lọ́wọ́ rẹ̀.
Kí ni mo ṣe? Go inside, everybody go inside. Go inside, everybody inside, everybody inside. To the station, to the station, to the station.
Wetin I do na wetin I do?
Everybody to the station. Everybody to the station. Everybody to the station. Idiot.
Ọlọ́pàá o, abẹ́gísà o.
Where's the move? Where's the car? You see as they do me for Wait, wait.
Where's your car?
Make you come first me.
This your car.
If you move.
This your car. Àwọn owó ní ìlọ́jọ́ ọmọ bí.
Na you be this.
You brother, come out there, come out there.
Come
here. Out. I no go, I no go.
Ṣe bẹ́ẹ̀ ṣe ti ilé kan, mo sọ wípé sójà ló ní mọ́tò ẹ̀ dá mi lóhùn. Ṣe bẹ́ẹ̀ ti ṣe ojú ti jà ó yá. Na you be this.
Well, No be me get cloth, na him get.
Don do your own today. Ah!
Na him bring cloth.
You go go. You go go. Oya, hold your hand. Oya, you go. Oya, oya,
Yeah, officer Osu, officer Osu.
Come here, come here. Ẹ máa wà jà ní. Ẹ ní ṣerú ẹ̀ mọ́.
Mo jìṣẹ́ jìyà lórí Bọ́lájí.
Máa ti dé òbójú ẹ̀.
Ẹ ti burú ni.
Máa ti dé òbójú ẹ̀. Tẹ́tí sí èrè ni. Adébábá láńlọ́ọ̀dù ní kẹ́ ẹ jáde. Wọ́n lọ́ máa kó o máa dúró. Ẹ tó wá ti bí ẹ̀dá wọlé. Tẹ́tí sí èrè ni. Ẹ̀yin.
Ẹ̀jẹ̀ fún wọn gbà díẹ̀ jọ.
Wẹ́rẹ́ ẹgbẹ̀rún mi dẹ́lẹ́rù tiẹ̀.
Ẹ ṣàánú mi.
Tẹ́tí sí èrè ni. Máa ti bí òbójú ẹ̀.
Ẹjọ́ ẹjọ́.
Tọ́ba ti bí ẹ̀dá. Tọ́ba ti bí ọtún gbé ọtí dá. Máa ti bí òbójú ẹ̀.
À ń tàbí ẹ ẹjọ́.
Àgbẹ̀ tó gbé wọlé àtòkò. Kúkú làwọn eléyìí o.
Ṣèbẹ́ni tó bá ṣe bẹ̀ ló yẹ kó jàjẹ́ pọ́nnu lá. Láti léwé àkọ́bẹ̀rẹ̀ títí dé yunifásitì.
Ṣé ẹ̀rọ kò jí ẹ̀mí?
Ayé ẹ̀dá.
Látàrọ̀.
Ó yẹ ká bí amọ̀lẹ̀ jẹ́ ọmọ ẹ̀.
Wá bí ìbá kò fẹ́ dá fún ẹni. Níbo ló ti ní sọ̀rọ̀ ìyá?
Ìyàwó dábẹ́ ọkọ ìyàwó gbogbo lóró. Kó làákùrò lẹ́kọ̀ọ́ òwe. Ayé ò lé. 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 Tabari ohun tó rú ni lójú, ó má ṣe ní ní kàyéfì ni ó.
Ṣọlá, kọ́kọ́ tó máa fọ. Òun náà mi fọ́. Ó dẹ̀ ń ṣapá tíẹ́tíẹ́. Òun nìyẹn ti kọ́sọ́mà ti dé ẹsẹ̀. Ẹ ká sọjà rẹ̀. Ṣọlá dáhùn.
Mo ti ń kó bọ̀ máa. Ṣọlá. Ọlámídé. Ẹ jọ̀ọ́ mọ̀ bàbá rẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ṣọlá. Ọlámídé ló ṣe lọ́dọ̀ yẹn.
Ara ni wọ́n yà. Wọ́n máa ká bọ́ ṣe.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ pọ̀ ní òwe tó. Ọ̀rẹ́ mi máa wọlé bọ̀ o. Ọ̀rẹ́ mi, room ẹ lélẹ́yìí. Mo fẹ́ yẹ kó fọkàn balẹ̀, kó feel free. Gbogbo bó ṣe ń ronú wọn yẹn, gbọ́n wọn kan tó gbé sọ́kàn yẹn, mo fẹ́ kó gbé gbogbo ẹ̀ kúrò lọ́kàn. Gbogbo ìrànlọ́wọ́ tó bá wà níkàáwọ́ mi tí n bá mọ̀ pé mo lè ṣe fún ẹ, gbogbo ẹ̀ ni màá ṣe fún ẹ. Fọkàn balẹ̀.
Ah, o ṣé ọ̀rẹ́ mi. I really do appreciate you. God bless you.
Bẹ́ẹ̀ ni tí ẹ ṣe máa ń rí, wàá sì rọpẹ́ dá.
Ọ̀rẹ́ mi, jẹ́ ń dúpẹ́ o. Ẹni tá a ṣe lóore lọ́nà ẹgbẹ̀fà tí ó dúpẹ́ wo ó bẹ́gi dínà ẹgbẹ̀je.
Ọ̀rẹ́ mi, fi gbogbo yẹn lẹ̀. Ìwọ náà tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Àìmọye oore tó ti ṣe fún mi. Ẹ́ gbà pé gbogbo yẹn. Then lórí ọ̀rọ̀ tí mọ́tò yẹn bá ti dé, màá pè ẹ́ wá lè tẹ̀lé wọn lọ kó ẹrù ẹ wá síbí báyìí.
Ah, mo ṣe o, Ọlọ́run kúkú máa bá mi máa pèsè fún ẹ. Ah, iná ò ní tọ́wọ́ ẹ.
Títí tó fi parí iléèwé ẹ̀. Ìgbà tó ṣe iléèwé ìtàn, ó ríṣẹ́, inú mi dùn, ayọ̀ mi kún wípé wàhálà mi ò já sásán. Mo wá pé Bọ́lájí, mo ní kó múyàwó wá sílé. Ọmọ mi kọ̀, ó lóun ò níyàwó fẹ́. Ó lóun ò fẹ́ kóbìnrin kankan wà láàárín òun àti ìyá òun. Ìgbà yẹn ni mo wá ra bọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run ọba. Mo ní kọ́lọ́run ṣàánú mi. Ọlọ́run ọba gbàdúrà mi. Lọ́jọ́ tí Bọ́lájí mú Tèmítọ́pẹ́ wá sínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, inú mi dùn, ayọ̀ mi kún. Àmọ́ Bọ́lájí ò mọ̀dí tínú mi fi dùn. Èmi nìkan ni mo mọ̀ wípé mímú Tèmítọ́pẹ́ wá sínú ilé á ṣe mí ní àǹfààní. Ọlámídé, nǹkan tí ò dáa kò lórúkọ méjì, kò dáa ni o. Nígbà tí èmi àti ẹ̀ta àjọ ṣàdéhùn, àjọ pàdé àpòpọ̀, a carry out mission, ó wá dìgbà tó yẹ kó ṣíkà àdéhùn, èmi yíwọ sébè, ìwọ padà ń yé mi sípò.
Ṣọlá, ṣe sùúrù.
Sùúrù òṣìwò ni kì í ṣe?
Ṣọlá, kì í ṣẹjọ́ mi. Tí wọn náà bá gbọ́ tẹnu mi sì wàá rí wípé ọ̀rọ̀ ni mo sọ. Ìgbà tẹ́mi gangan máa gba gbogbo kínní, mo ti wò pé ìrọ̀rùn lọ̀rọ̀ mi ti já sí, pé kò sí wàhálà, àṣé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Sórí kọ́ńpìnì tó ń wò yẹn, kò sí nǹkan kan bẹ́ẹ̀ o, gbèsè ló wà ń bẹ̀.
Ah!
Mi ì parọ́.
Ah! Ah! Ọlámídé, kí ló dé tó ń wọ báyìí? Ní nǹkan tí èmi àti ẹ jọ rí, tá a jọ fojú rí, tá a rí gbogbo bó ṣe ń rànú kọ́ńpìnì, tá a rí gbogbo owó owó wọlé, owó ń jáde, ìwọ wá sọ wípé gbèsè ló wà ń bẹ. Kí ló dé tó ń purọ́ báyìí?
Ṣọlá, mi ò lè parọ́ fún ẹ. Kí ni mo fẹ́ parọ́ fún ẹ fún? Mi ò lè fojú olóore gúngi.
Ah! Ojú olóore wo ló fi gúngi tó ti fi gúngi láti jọ ìjọ tó ń purọ́ fún mi?
Jẹ́ ẹ sọ fún ẹ, Ṣọlá, ìwé ìta lórí òríwé inú ilé gangan. Àwọn èèyàn ti pààyàn sáyé gan-an. Kọ́ńpì yẹn tí mo bọ́ lubẹ̀ báyìí, àánú kọ́ńpì yẹn gangan pàápàá fún rẹ̀ ló ṣe mí lọ́tọ̀ ká má sọ mi. Ṣùgbọ́n mo mọ̀ pé ó sì máa da torí ẹ̀dìyẹ èmi náà ń làágùn o. Mo ń gbìyànjú kí gbogbo ẹ̀ kó lè bọ́ sípò. Omi tó rò sì máa tán sí ẹ lẹ́nu, fọkàn balẹ̀.
Màá dúró, màá máa dúró dìgbà tó omi tó ró máa kàn sí mi lẹ́nu. Ṣó ti gbọ́? Ẹ máa dúró láti jọ́ ọjọ́ ètò tí ń ṣèlérí fún mi pé mo máa gbà tèmi, mo máa gba iṣẹ́ mi, mo máa gba iṣẹ́ mi, gbogbo ẹ̀ kò dẹ̀ fún mi bẹ́ẹ̀, ó dẹ̀ ń rí. Ọ̀rẹ́ ti yé mi.
Mi ì parọ́ fún ẹ.
Ọlámídé, kò dá o. Nǹkan tí ò dá kò lórúkọ méjì, kò dá, ọ̀dàlẹ̀ dẹ̀ ló ń pè bẹ́ẹ̀.
Mi ò ṣọ̀dàlẹ̀, kò lè yí ẹ ló yẹ kó mọ̀ pé mi ò lè ṣọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀ ni. Ọ̀dàlẹ̀ yé.
Nígbà tó ń jẹ ẹbẹ̀ bá ń kán sí ẹ lẹ́nu ń sìn, wàá rí pé mi ì ṣọ̀dàlẹ̀.
Mo ti gbọ́. Ọ̀dàlẹ̀ ni wọ́n lè sọ pé ẹni tó bá dalẹ̀ kò kì í dalẹ̀. Pẹ̀lú gbogbo oore tí mo ṣe fún Tèmítọ́pẹ́, tí mo bá gba gbogbo ẹ̀tọ́ ẹ̀ padà, ṣé nǹkan tó yẹ kí Tèmítọ́pẹ́ wá fi sọ fún mi?
Tèmítọ́pẹ́,
Sir.
ṣé ìwọ náà wá rójú ayé àbúrò mi? Wẹnu ilẹ̀ kó wẹnu ọkọ, mo dẹ̀ wí fún ẹ títí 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 tí. Mo lẹ́ni tó bá ń fẹ́ ọkọ tí ò bá fẹ́ bí ọkọ kò ì lọ́kọ fẹ́. Mo ní òṣèlè ní. Mo ní ẹlẹ́ǹkejì, whatever tó wù kí ìyá ọkọ ṣe fún ẹ, ká tiẹ̀ wá gbà pé obìnrin yìí burú, mo náà láti ṣe pẹ̀lẹ́. Ṣé wá rí i pé ìwọ gangan lẹni búburú? Ṣé wá rí i pé àìdá ò lórúkọ méjì, àìdá náà ló ń jẹ́? Ṣé adúrú oore tí ìyá yìí ṣe fún ẹ, ṣé bí ló yẹ kó fi sú wọn? Ó mà ṣe o. Ó ṣe wípé ọmọ ẹ̀gbọ́n mi ló jẹ́, ọmọ mi náà dẹ̀ ni. Kò jẹ́ mọ ẹjọ́ tí máa dá, nítorí pé ẹjọ́ ti kú sáké báyìí, ó ti fi sọ́dọ̀ wa. Ká ẹ pé ọ̀dọ̀ wọn ló fi sí, wọn bá gbọ́ wìrìwìrì. Àmọ́ ní báyìí, ìyá wa, mo fẹ́ kẹ́ rántí ọ̀rọ̀ àgbà tó sọ pé àgbà ló ń gbà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jèbùrẹ́. Wo bí Tèmítọ́pẹ́, bí mo ṣe ń wù ẹ́ yìí, kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, Kó bẹ̀ wọ́n títí dìgbà tó fi máa ná àwọn gbọ́.
Sir.
Tí wọn ò báyìí tí ìgbẹ̀bẹ̀ kan sọ pé àwọn gbọ́, èmi máa fi ẹ́lẹ̀ bí máa lọ, ó lè gbọ́dọ̀ dìde. Kó jẹ́ ọ̀la àbọ̀tún lànà tó sọ fún ẹ pé àwọn dáríjì ẹ̀ ló gbọ́dọ̀ dìde lẹ̀. Àfihàn kúnlẹ̀.
Daddy, kò lè possible. Ẹ jẹ́ kó wojú mi kó sọ fún mi pé àwọn ṣe mí lóore.
Ṣé nǹkan kan ò ti rán pẹ̀lú brain ẹ̀? Are you seriously okay?
I'm okay, Daddy.
You are not. Èmi ń bá ẹ sọ̀rọ̀ kó kúnlẹ̀, o ní kí wọ́n máa wojú ẹ. Ṣé gbogbo ìtàn sọ yẹn ò gbọ́ látàárọ̀?
Daddy, ẹ má bínú. Mọ́mì, ẹ wojú mi dáadáa kẹ́ sọ fún mi pé ẹ ṣe mí lóore. Gbogbo nǹkan tẹ̀yin àti Mr. Ọlámídé ṣe ní kọ̀kọ̀ ni mo mọ̀.
Ẹ lé bọ́ọ̀tà! Kí lẹ tún dúró dè? Ẹ lé wèrè bọ́ọ̀tà! A ní kó bọ́ọ̀tà! Ṣé ò fẹ́ lọ́mọ ni? Àbọ̀ síwìn ni?
Ẹjọ́ tó lọ, ìyá ọkọ mi, ẹjọ́ tó lọ.
Hey!
Ta ni yọkọ̀?
Ẹni sùúrù. Ibo mo fẹ́ mọ̀ lọ, ibo mo fẹ́ mọ̀ lọ.
Ibi tó bá wù ẹ́ kò lọ́tà ni ìyá ọkọ ẹ. Ṣé bó ti pẹ̀gbọ́n mi? Ó fẹ́ wọ̀ làbàtà, ó yọ bẹ́ẹ̀ tí ṣòro pọ́n mi ló mú yó ni. Mo ní kó bọ́ọ̀tà! Ṣé kò ló wà bẹ́ẹ̀ ni? Òrógùn ológun dẹ̀bi ti àyàdé. Bọ́ọ̀tà!
Hello, hello, hello. No long talk. Sórí àwọn pípú tó ń wo yìí, àwọn ló ń fún mi lóhun jẹ. Mi ní fẹ́ máa treat ẹ. Torí pé beauty tó ní èkó ní dákí ń bàjẹ́. Hello, Sunny go.
Bọ̀ ẹ jẹ́ orí bẹ́ẹ̀.
Ẹjọ́ bá mi bẹ̀ wọ́n.
Oya, speed sí kò yí tiẹ̀.
Kí ni ara la mọ̀?
Ẹ bá mi bẹ̀.
Ó túmọ̀ sí pé òótọ́ ni. Tí ò bá jẹ́ òótọ́ ẹ̀ lẹ́kúnlẹ̀. Ìdọ̀bálẹ̀ ò ṣe wà. Ehun tí gbogbo a máa jẹ là ń bá kiri. Ẹ jókòó. Àní ẹ jókòó. Imú mà níkà o. Imú tó ń gbóòórùn ẹja dídín. Imú tó ń gbóòórùn ọbẹ̀ tó dùn. Kò wá lè gbóòórùn àṣejù. Gbogbo jogúnjogún ẹ ṣe ṣe pẹ̀lẹ́. Gbogbo jogúnjogún ẹ jẹ́ ká rọra. Nítorí pé gbogbo ẹni tó fẹ́ jogún láyé tí ogún tẹ̀ lọ́wọ́, ogun ló fi jogún. Gbogbo ẹni tó tún wá gba ogún torí ogún gbà, ogun náà ló fi gbà á. Wọ́n fi sọ pé ẹ̀yìn kákúlà jogún. Àsìkò ogun là ń ṣaàgùn. Gbogbo wa la mọ̀ pé oògùn nítorí ogun a máa dogun. Àtòògùn àtogun ló ń lani lóògùn ogun. Kí ló dé ìyá wa? Àbílẹ̀ ayé ta wà yìí kọ́? Bẹ bá jogún náà tán, tẹ kó gbogbo ọrọ̀ náà tán, ibo lẹ fẹ́ kó lọ? Ẹ máa ń gbàgbé pé ẹnìkan wà lókè, ọba òkè tó ṣẹ̀dá gbogbo wa, tó ní agbára tí ò fi lẹ̀ fẹ́ nìkankan. Nígbà tí èèyàn bá fi agídí jogún, tí gbogbo ẹ̀ bá rọ̀, ó tún máa padà lé náà. Ṣe ní gbogbo ń tẹ́ ṣe ní kọ̀rọ̀ yìí? Ṣe rò pọ́ba yóò rí? Ẹ ti gbàgbé pé Ọlọ́run ọba òkè òun wo gbogbo wa. Ẹ wá fẹ́ kúnlẹ̀, ẹ fẹ́ máa bẹ̀rẹ̀ sí. Tó bá ṣe bẹ́ẹ̀ tẹ́ni ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀ bọ́, tó ti ṣe bẹ́ẹ̀ lọ, ṣé sàárè ilẹ̀ tí máa lọ kúnlẹ̀ fún mi? Àbí ẹ wá ní kọ́ mú yín lọ sí ojú oróyè ẹ̀ kẹ́ máa bẹ̀rẹ̀ ẹ lọ́rùn? Orí yín dàrú màmá, ẹ má bínú. Ó dà ń pẹ́ ti ya wèrè. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹbí tí ẹ ní ìdàtí bẹ̀yìn ẹ̀ ń ṣàná mi. Ẹ̀ ń ṣàná mọ́, mo ti gbàgbé ni. Èmi ò ní fi àná òṣì, mi ò ní fi ṣe, mi ò ní lóru yín lánàá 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 nílé ayé. Yẹlé ẹ ti kọ́rọ̀ náà yọ.
Ìyẹn ni pé gbogbo ogún tẹ́ kó jọ yìí, ogún ọmọ ọlọ́mọ ni. Níbo lẹ̀yin wà, níbo ni ìrandíran yín wà nígbà tí bàbá tiẹ̀ kọ́rọ̀ jọ tó kó gbogbo ogún Ìtókò jọ? Tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mẹsẹ̀, ẹ wá gbọ̀nà ẹ̀bùrú, ẹ kó ogún ológun, ẹ̀dẹ̀ bìtì àyà yín. Ẹ ṣé o, ẹ dúpẹ́ o. Wọn ní bá a bá ṣe ní lóore, ọpẹ́ làdá. Ẹni tó bá tún ju ni lọ náà, tó bá tún ṣèkà fún wa, àtúndúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àwa dúpẹ́ o. Ẹ ṣé. Àmọ́ Ọlọ́run á san yín lẹ́san. Àtẹ̀yìn, àtọmọ, àtìrandíran, gbogbo ń tẹ̀sí Ọlọ́run á san yín lẹ́san. Tèmítọ́pẹ́.
Sir.
Etí ẹ mélòó?
Méjì.
Ó sùn. Iléyá. Ọgbẹ́ kò sí wàhálà. Ẹ ṣé. Ọlọ́run lọ́ba ẹlẹ́san. Ara la mọ̀. Ara la mọ̀ àmọ́nú.
Ayé ò lè, ayé ò lè, ayé ò lè, ayé ò lè, ayé ò lè. Tabari ohun tó rú ni lójú, ó má ṣe ní ní kàyéfì ni ó. Ọlọ́run lẹ́gà wáìfù, lẹ́gà wáìfù ìyàwó lẹ́yìn ààrẹ. Ọkọ ẹni lọ́kọ ẹni, bàbá ọkọ o, bàbá ẹni ní í